Wọ́n la gbé ọ ga fún iṣẹ́ ògo ìwọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa.
Àmín.
Olúwa gbà yín wa.
Àmín.
Olúwa gbọpẹ́.
Àmín.
Olúwa gbà yín.
Àmín Jésù.
Wọ́n tó pọ̀ nípa tagbára. Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́. Jésù, Olúwa gbọpẹ́.
Àmín Jésù.
Olúwa gbà yín.
Àmín.
A gbé ojú wa sókè sí ìwọ Ọlọ́run níbi tí àánú ti ń ṣàn. A gbé ojú wa sókè sí ìwọ Ọlọ́run fún ìrànlọ́wọ́ ńlá. A gbé ojú wa sókè sí ìwọ Ọlọ́run fún ògo àti ẹwà rẹ. Lórúkọ Jésù, Olúwa na ọwọ́ agbára jáde.
Àmín.
Ọwọ́ agbára ńlá, Olúwa nà jáde.
Àmín.
Ọwọ́ ìṣẹ́gun ńlá, Olúwa nà jáde.
Àmín.
Lónìí, bàbá bú jáde.
Àmín.
Lónìí, bàbá bú jáde.
Àmín.
Lónìí, bàbá nawọ́ agbára.
Àmín.
Lónìí, bàbá nawọ́ agbára.
Àmín.
Lónìí, ṣe ìyanu.
Àmín.
A ó gbé ọ ga, bàbá.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín.
A ó gbé ọ ga, bàbá.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín.
A ó gbé ọ ga, bàbá.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí
Let's start thanking Jesus God
fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa sẹ́,
for His wondrous work in our life,
fún iṣẹ́ ògo rẹ̀ nínú ayé wa.
for His glorious work in our life.
Pé Jésù ṣe o
That Jesus, thank you
fún ohun ńlá tó ṣe nínú ayé wa lónìí,
for great thing you are going to do in our life today, for the glorious thing you are going to do in our life today, for the beautiful things you are going to do in our life today.
fún ògo tó ṣe nínú ayé wa lónìí, fún ohun ẹwà tó ṣe nínú ayé wa lónìí. Ọlọ́run, a yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀.
God will exalt you for your great work.
Ọlọ́run, a gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ̀.
God will exalt you for your great work.
Ọlọ́run, a yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu rẹ̀.
God will praise you for your great work.
Olúwa, a yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
God, we thank you for what you are doing at present.
A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run yóò sì ṣe.
We thank you for what you are going to do,
A gbé fún ọwọ́ agbára tí ó fi hàn sẹ́.
for your mighty hand you are going to show, for your glorious work you are going to show over our life.
A gbé fún ọwọ́ ògo tí wàá fi hàn lórí ayé ẹnìkankan. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́.
The Holy One of Israel, receive our thanks.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run kọ́lọ́run kó gba ọpẹ́ wa lónìí.
Let's thank God that God should receive our thanks.
Olúwa gba ọpẹ́ wa lónìí.
That God should receive our thanks.
Olúwa gbà yín wa lónìí.
God should receive our praise.
Ẹ ká sọ fún kọ́lọ́run kó gba ọpẹ́ lónìí.
Let's thank God, thank God to receive our praise.
Olúwa gbà yín lónìí.
God receive our praise over our life, over the life of our children, over our household, in every ways.
Lórí ayé wa, lórí ayé ọmọ wa, lórí ayé ilé wa, ní gbogbo ọ̀nà wa sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's thank God.
Ẹ ká bẹ̀rẹ̀ sí fi ọpẹ́ fún pé Jésù ṣe o.
Let's start giving Him praise. That Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Abániṣe, a yìn ọ́ lógo.
The one who can do it, thank you.
A gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ yìí.
We exalt you for your work.
A gbé ọ ga fún iṣẹ́ ògo rẹ yìí.
And thank you for your glorious work.
A gbé ọ ga fún iṣẹ́ ẹwà yìí.
We thank you for your beautiful work.
A gbé ọ ga fún iṣẹ́ ògo rẹ yìí.
Thank you for your glorious work.
Jésù ṣe o.
Jesus, thank you.
Ọmọ Ọlọ́run, ó mà ṣe o.
The Holy One of Israel, thank you.
Ọmọ Ọlọ́run, a yìn ọ́.
The child of God, thank you.
Ọmọ Ọlọ́run, a gbé ọ ga.
The child of God, we exalt you.
Ìwọ tó tó bẹ́ẹ̀, ó ṣe.
The God who is worthy of it.
Ìwọ tó tó bẹ́ẹ̀, ó ṣe.
The one who is worthy of it.
Ìwọ tó tó bẹ́ẹ̀ wà ní gbogbo ògo yẹ.
The one who is worthy of it.
Ìwọ ní gbogbo ògo yẹ.
You are the one that can receive all glory.
A yìn ọ́ fún iṣẹ́ ìyanu.
We thank you for this great thing.
Olóore wa, ó ṣe o.
Our brilliant Savior, thank you.
Olóore wa. Olóore wa, ó mà ṣe o.
The one who does good for us, thank you.
Olóore wa, yìn ọ́.
The one who does good for us, we praise you.
Olóore wa, gbé ọ ga.
The one who does good for us, we exalt you.
Jésù ṣe.
Jesus, thank you.
Ẹni máa Ísírẹ́lì, ó ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this God.
Bàbá ńlá, ó mà ṣe o.
Our great Father, we thank you.
Ẹ ká gbé Ọlọ́run ga sẹ́.
Let's exalt this God.
Kábíyèsí, ó ṣe.
The Savior, thank you.
Ìwọ tó pọ̀ nípa tagbára.
You that is mighty in power.
Ìwọ tó pọ̀ nípa tagbára.
You that is mighty in power.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́.
You that have all the power.
Jésù ṣe.
Jesus, thank you.
Ẹ ká yin Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀.
Let's thank this God for this great thing.
Ẹ ká gbéga fún iṣẹ́ ògo rẹ̀.
Let's thank Him for His glorious thing.
Ẹ ká gbéga fún iṣẹ́ ìrànlọ́wọ́ rẹ̀ lórí ayé wa sẹ́, lórí ayé ọmọ wa gbogbo, lórí iṣẹ́ wa gbogbo.
Let's thank Him for His for over our life, over the life of our child, over our life.
Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank you, Jesus.
Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run.
Let's give Him praise.
Ẹ ká fi ìyìn fún.
Let's give Him praise.
Ẹ ká gbéga sẹ́.
Let's exalt Him.
Jésù ṣe o.
Jesus, thank you.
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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí
Amen. I want us to thank once more time
torí pé Ọlọ́run yìí, ó fẹ́ ọpẹ́ wa.
because this God, He wants our thanksgiving.
Ó ní tá a bá ń bọ̀, ká wá pẹ̀lú ọpẹ́ ni.
He said when we are coming, we should come with our thanksgiving.
Ó ní ká wá sẹ́nu rẹ̀ pẹ̀lú ọpẹ́ ni.
He said we should come to Him with thanksgiving.
Ó ní lágbàlá rẹ̀ pẹ̀lú ìyìn ni.
He said we should come into His yard with thanksgiving.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ti ṣe inú ayé wa sẹ́,
Let's thank this God for what He has done in our life.
fún ohun tó ti ṣe inú ayé wa sẹ́,
For what He has done in our life.
fún ohun tí yóò tún ṣe
For what He is going to do in our life.
nínú ayé wa, fún ohun tó ti ṣe
For what He has done
àti fún ohun tí yóò tún ṣe
and for what He's going to do in our life.
nínú ayé wa.
Nínú ayé ọmọ wa.
In our life, in the life of our children, In our family, In our house.
Nínú ẹbí wa. Nínú ilé wa. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó tún ṣe.
Let's thank Him for what He's going to do.
Ọba tó ṣèlérí ìyanu fún wa.
The God who has made promise for us, The God who has made glorious promises for us.
Ọba tó ṣèlérí ògo fún wa. Mo fẹ́ kó mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want us to thank this God.
Mo fẹ́ ká fi ìyìn fún Jésù yìí.
I want Him to give this great grace to go.
Mo fẹ́ ká fi ìyìn fún Jésù yìí.
I want us to give our praise to this Jesus.
Mo fẹ́ ká fi ìyìn fún Jésù yìí.
I want us to give our praise to this Jesus for the great thing He has done.
Fún ohun ńlá tó ṣe yìí. Ọba tó sọ pé òun ó gbà wá.
The God who said He is going to save us.
Ọba tó ní ká ké pè òun pé òun ó dáhùn.
The God who said we should call on Him that He's going to answer.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this God.
Jésù ṣé o.
Jesus, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé.
The Holy One of Israel, thank you.
Olùrànlọ́wọ́ ńlá ó mà ṣé o.
Our helper, thank you.
Jésù ṣé o.
Our Jesus, thank you.
Jésù ṣé o. Fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run.
Jesus, thank you for your great work, for your glorious work.
Fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run. Olùgbàlà ó ṣé.
Our Savior, thank you.
Olùgbàlà ó ṣé.
Our Savior, thank you.
Kábíyèsí ó ṣé o.
Our King, thank you.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this God.
Ẹ ká fi ọpẹ́ fún.
Let's exalt him.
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 Ẹ ká fi ìyìn fún.
Let's give him glory.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Jésù ṣé.
Jesus, thank you.
Jésù ṣé.
Jesus, thank you.
Jésù ṣé.
Jesus, thank you.
Agbanilágbàtán.
The God, our Savior, the one who saves entirely, the one who saves in entirety, the one who can save us, the one who saves us, we thank you.
Agbanilágbàtán. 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 Agbanilágbàtán ó ṣé o. Agbanilágbàtán ó ṣé o.
The one who saves us, we thank you.
Bàbá ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Kábíyèsí. Agbanilágbàtán o.
Ó ṣé bàbá.
Bàbá ó
Ó ṣé bàbá.
Olódùmarè.
Ó ṣé ọmọ.
Kábíyèsí ńlá.
Ó ṣé bàbá. Ó ṣé ọmọ.
Agbani
Agbanilágbàtàn o.
Ó ṣé Kábíyèsí.
bàbá.
Ó ṣé bàbá ògo. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtàn o. Kábíyèsí ó ṣé bàbá mímọ́.
Ó ṣé bàbá.
Olódùmarè ńlá.
Ó ṣé ọmọ.
Kábíyèsí mo gbé ọ̀gá o.
Ó ṣé bàbá.
Ó ṣé ọmọ. Ó
Agbanilágbàtàn o.
Ó ṣé bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank God.
Èmi ò yíyan, èmi ò yíyan, èmi ò yíyan. Ọwọ́ rẹ̀ dà. Èmi ò yíyan o, aláàánú mi. Wọ́n gbé ní fún Jésù, lóhun ló tọ́ láti. Èmi ò yíyan o, aláàánú mi. Ayérayé ńlá.
Èmi ò yíyọ́, èmi ò yíyọ́, èmi ò yíyọ́.
Èmi ò yíyan o, aláàánú mi. Kábíyèsí. Ògo ni fún Jésù,
Tóun ló tọ́ láti yìn.
Èmi ò yíyan o,
Ọlọ́run mi.
Mo fẹ́ kó wí bẹ́ẹ̀. Èmi ò yíyan, èmi ò yíyan, èmi ò yíyan. Èmi ò yíyan o, ẹlẹ́dàá mi ṣá o. Ògo ni fún Jésù, tóun ló tọ́ láti yìn. Èmi ò yíyan o, Ọlọ́run mi. Ó yá dúpẹ́ sá.
Èmi ò yíyọ́, èmi ò yíyọ́,
Èmi ò yíyan. Èmi ò yíyan o, Ọlọ́run mi o. Ògo ni fún Jésù,
Tóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ Ọlọ́run mi.
Ó tó yìn, Olódùmarè mi.
Tó pa ọmọ lọ́wọ́ ewu gbogbo. Ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa? Ìyìn rẹ̀ dà níwájú rẹ̀ sẹ́? Mo fẹ́ kó fi fún o tọkàntọkàn ní. Ronú jinlẹ̀, dúpẹ́ oore ńlá. Ronú jinlẹ̀ oore Ọlọ́run lórí ilé rẹ, lórí ọmọ rẹ. Ògo ni fún Jésù, lóhun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o Ọlọ́run mi. Ó yá, dúpẹ́.
Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́.
Oore tó ṣe bàbá. Èmi ò yìn ọ́ o Ọlọ́run mi. Mo mọpẹ́ wá. Ògo ni fún Jésù, lóhun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o Ọlọ́run. Kábíyèsí, ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Àánú la rí gbà, oore ọ̀fẹ́ ni. Kò ń ṣe nípa ti agbára, kò ń ṣe nípa tipá. Oore ọ̀fẹ́ Olódùmarè lórí ayé wa ni. Òjò ti rọ̀, ilẹ̀ ti fi mú. Ọba tí ò jẹ́ káyé gbé ọ jẹ tọmọtọmọ. Ò bá fọkún ẹ fọpẹ́ fún ẹni tó lọ́pẹ́. Ó fẹ́ yìn rẹ, ó yá ó yá. Ògo ni fún Jésù, lóhun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o ọlọ́, ó yá dúpẹ́.
Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́.
Èmi ò yìn ọ́ o Ọlọ́run mi. Olódùmarè. Ògo ni fún Jésù, lóhun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o Ọlọ́run. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù. Ó yá ó yá ó yá ó yá ó yá jẹ́. Alágbára o, bàbá mímọ́. Ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Fọwọ́ rẹ̀ gbé bàbá ga o.
Ẹ gbé ga, ẹ bá mi gbé
Ilé bàbá o ṣàǹtàyàbà. Ó yá ó yá, fọwọ́ rẹ̀ gbé bàbá ga o.
Ẹ gbé ga,
Ẹ bá mi gbé Jésù. Olódùmarè ńlá, Olódùmarè. Fọwọ́ rẹ̀ gbé bàbá ga o.
Ẹ gbé ga,
Ẹ bá mi gbé Jésù. Ẹ gbé máa ó kú nítorí wa o.
Ẹ gbé ga,
Ó jìyà, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Ẹ bá mi gbé bàbá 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 ga o.
Ẹ gbé
Ó yá ó yá ó yá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó yá ó yá, ẹ bá mi gbé bàbá ga o.
Ẹ gbé ga,
Ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ o. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga, ẹ bá mi yìn bàbá lógo.
Ẹ gbé ga,
Kábíyèsí, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé, óyá óyá ó fọwọ́ rẹ̀ gbé bàbá ga o. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, Olódùmarè wíṣẹ́. Ó yá, mo mọ́pẹ́ wá. Ọpẹ́ mi, ọpẹ́ mi, Olúwa, mo mọ́pẹ́ mi wá o. Ọpẹ́ mi, ọpẹ́ mi, Olúwa, óyá óyá, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o,
Olúwa, mo
Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó ṣe é. Ilé àbàbò sàdà, ọba tó ṣòro inú ayé rẹ̀ o. Ó mà ṣe é bá Olódùmarè, bàbá mi, bàbá mi àgbà. Asọ̀rọ̀mọyẹ̀, Ọlọ́run ńlá. Ilé àbàbà, ọba tó tẹ́tẹ́ rẹ̀ kárí ayé sẹ́. Àkọ́kọ́ nínú òkú, ilé àkàbàsàtà, àjíǹde ààyè, ilé àkàtàyà, ọba tó jíǹde. Iye ababo sótó ti yaba, ọba tó ní iyè lọ́wọ́. Ah! Mo mọ́pẹ́ wá, ẹ ṣé o, ọpẹ́ mi, Olúwa, mo mọ́pẹ́ mi wá, ọpẹ́ mi, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ wá, àmọ́pẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olódùmarè, Olúwa, mo mọ́pẹ́ mi wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Glory be to God in the highest. Hallelujah, hallelujah. Glory be to the Lord in the highest. Hallelujah. I say it. Glory be to the Lord in the highest. Hallelujah. Everybody shout hallelujah. Hallelujah. Oh, hallelujah. Oh, for his mercy. Hallelujah. Ọba tó ṣe oore nínú ayé wa. Hallelujah. Ó mọ̀ ṣe Olódùmarè ńlá. Hallelujah. Alágbára gíga. Hallelujah. Wọ́n tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Hallelujah. Ọba ńlá Olódùmarè. Óyá, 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 dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hallelujah. Ọba ńlá, mo mọ́pẹ́ wá o. Óyá, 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 óyá. Glory be to the Lord in the highest. Hallelujah. Everybody shout hallelujah. Hallelujah. Ọba ńlá ó máa ṣe. Hallelujah. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi o. Hallelujah. Adúró ti ẹni Olódùmarè. Hallelujah. Ìwọ ló mọ̀ ṣe ní gbogbo ọ̀nà sẹ́. Hallelujah. Adúró tẹni Olódùmarè. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́sẹ́.
Thank the one who own your life.
Dúpẹ́ ẹni tó lọ́wọ́ ọba tó pọ̀ nípa àti agbára.
The God who is mighty in power.
Pé Jésù ṣe fún ayé mi.
Jesus, thank you over my life.
Oore tó ṣe mi lè gbàgbé.
The one you have done, I cannot forget.
Ibi tó bá yè mí dé mi lè gbàgbé.
Where you have made me to be today, I cannot forget.
Mo fẹ́ kó bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to start thanking him for the great work he's done in your life.
Fún iṣẹ́ ìyanu tó ṣe lórí ayé rẹ. Fún iṣẹ́ ìyanu tó ṣe nínú ayé ọmọ rẹ.
For the great work he's done over your family.
Mo fẹ́ kó gbéga sẹ́.
I want you to exalt him.
Ìwọ tó pọ̀ nípa àti agbára.
You that is mighty in power.
Mo dúpẹ́ pé ó sọ ó jẹ́ ọkà mi kókó àwọn alààyè.
You that have counted me among the living ones.
Mo dúpẹ́ pé ó fún mi ní ìrètí ohun rere.
The one that gave me good hope.
Mo dúpẹ́ pé ó fún mi ní ìrètí ohun rere.
I thank you because you give me good hope.
Torí pé ẹni tó wà láàyè ní ronú pé òun fẹ́ ṣe nǹkan.
Because it's someone who is alive that can think of great things in life.
Gbé fún àǹfààní tó fi fún mi ní ìrètí ohun rere.
For this great opportunity you have given unto me.
Olúwa mọ̀ ṣeun sẹ́ o.
That God, thank you.
Olúwa mọ̀ ṣeun.
Lord, thank you.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Jésù yìí.
Let's thank Jesus.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
All my sin that will not make me to see you.
Èyí tí ò ń jẹ́ kí n rí ìwọ Jésù. Torí ìwọ ni mo fẹ́ rí làárọ̀ yìí.
Because it's you I've come to see.
Ìwọ ni mo fẹ́ gbọ́ ohùn rẹ.
It is you I want to hear your voice.
Ìwọ mo fẹ́ kó sọ̀rọ̀ sí ayé mi.
It is you I want to speak to my life.
Ohunkóhun tí ò ní jẹ́ tí ò ní gbà mí láyè láti rí ọ.
Everything that will not make me, that will not give me chance to see you, that will not make you to touch me with your powerful hand.
Tàbí òfin ní fi ọwọ́ agbára kàn mí. Ọlọ́run, mo jẹ́wọ́ rẹ̀ wájú rẹ.
Lord, I have confessed it before you.
Mo ṣẹ̀ sí ọ o.
I have sinned against you.
Olúwa, mo ṣẹ̀ sí ọ.
Lord, I have sinned against you.
Mo mọ ẹ̀ṣẹ̀ mi wájú ìwọ Ọlọ́run o.
I know my sin before you.
Dáríjì mí sẹ́.
Forgive me.
Dáríjì mí sẹ́.
Forgive me.
Sọ pé Jésù kó dáríjì.
Forgive me, Jesus.
Gbogbo ẹ̀ṣẹ̀ àìdáríjì ọmọnìkejì.
All my sin.
Ìkà bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ àìdáríjì ọmọnìkejì.
All my sin of not forgiving my Father, take it away from my life.
Olúwa, mú kúrò lọ́kàn mi. Fún mi ní ẹ̀mí ìdáríjì.
Give me a life that forgives.
Jẹ́ kí èmi náà rí ìdáríjì gbà.
Give me a forgiving heart.
Ó yá, Ọlọ́run, béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run.
Pé kí Ọlọ́run ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, confess our sin. If we acknowledge our sin before the Lord, our Lord is faithful to forgive all our sin. Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ mi ṣẹ̀, mo mọ èrò mi ṣẹ̀, mo mọ ìṣe mi ṣẹ̀. Olúwa, dáríjì, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run máa bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
God, come into our midst right now.
Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí.
Lord, I want to see you right now.
Olúwa, mo fẹ́ kó náwó agbára láàárọ̀ yìí.
Lord, I want you to stretch forth your power right now.
Olúwa, mo fẹ́ kó náwó ìṣẹ́gun sínú ayé mi.
I want you to stretch your healing hand.
Lẹ́nu, mo fẹ́ kí ẹ̀mí rẹ kó sọ̀kalẹ̀ sínú ọkàn mi.
I want your power to come down into my life.
Mo fẹ́ kí ẹ̀mí rẹ kó sọ̀kalẹ̀ sínú ọkàn mi.
I want your spirit to come down into my spirit.
Mo fẹ́ kí ẹ̀mí rẹ kó sọ̀kalẹ̀ sínú ayé mi.
I want you to come, your spirit to come down into my life.
Mo fẹ́ kó béèrè fún ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá.
I want you to ask for the Spirit of God.
Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá o.
The Spirit of God descend this morning.
Láàárọ̀ yìí. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá.
The Spirit of God, make your my life to be your dwelling places.
Wá fi ayé mi ṣe bùgbé. Ó wá fi ọ̀nà mi ṣe bùgbé.
Make me on my way to be your dwelling places.
Ọkàn mi ṣí payá Olúwa. Wọlé, wọlé. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ. Wọlé, wọlé, wá bá mi gbé, wá bá mi gbé títí Olúwa. Ohun tí ó fẹ́ ni mo fẹ́, fi ọkàn mi ṣe ibùgbé rẹ̀ lálá. Wọlé, wọlé, wá bá mi gbé, wá bá mi gbé títí Olúwa. Ohun tí ó fẹ́ ni mo fẹ́, fi ọkàn mi ṣe ibùgbé rẹ̀ lálá. Wọlé, wọlé, wá bá mi gbé, wá bá mi gbé títí Olúwa. Ohun tí mo fẹ́ ni mo fẹ́, fi ọkàn mi ṣe ibùgbé rẹ̀ lálá. Wọlé, wọlé, porúkọ Jésù kó wọnú ọkàn rẹ lọ́wọ́.
Call the name of Jesus to enter your life.
Jésù máa bọ̀ nú ọkàn mi o.
Jesus, come into my life.
Jésù máa bọ̀ nú ayé mi o.
Jesus, come into my life.
Jésù máa bọ̀ ní ìrìn àjò mi.
Jesus, come into my journey.
Ayé mi ń pè ọ́.
My life is calling for you.
Ayé ọmọ mi ń fẹ́ ọ.
The life of my children are calling for you.
Ilé mi ń pè ọ́, bàbá.
My house is calling you, Father.
Ìwọ Jésù máa bọ̀ wá.
You, this Jesus, come.
Má dùn sẹ́nu ọ̀nà mọ́.
Do not wait at the door.
Ó yá, wọlé sínú ọkàn mi.
Now come into my life.
Ó yá, wọlé sínú ayé mi.
Come into my life.
Jẹ́ ọba ń bẹ̀sẹ̀.
Be king there.
Ṣe bí olùgbàlà fún mi.
Be a savior there.
Ilé abaku ṣàǹtẹ̀lẹ̀ bàkàbà. Pé Jésù kó máa bọ̀ ní ayé rẹ lọ́wọ́.
Call this Jesus right now.
Sọ pé Jésù máa bọ̀ sínú ọkàn mi.
That Jesus come into my life.
Ẹ̀mí Mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára o, ara kò lè sí iṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí Mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè sí iṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí Mímọ́ ni mo fẹ́ o. Ọlọ́run alágbára o, bàbá mi, ara kò lè sí iṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí Mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Agbára ńlá ó bà lé ọ o. Agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá lọ́wọ́lọ́wọ́.
May the power of God descend right now.
Ẹ̀mí máa wá gba ṣẹṣẹ iṣẹ́ kan ọ́.
Holy Spirit, take control. It's your time.
Nínú ayé ẹnìkankan tó ń bẹ nínú àdúrà yìí.
In the life of everyone that is present in this prayer.
Nínú ilé ẹnìkankan, Ọlọ́run alààyè.
In the house of everyone present.
Óyá óyá, nínú ayé wa ṣe à ń fẹ́ ẹ̀mí mímọ́ rẹ ni o.
In our life,
Ẹ̀mí mímọ́ tó bà lé Pétérù tó tọ́lá lágbára o.
The Holy Spirit that descended on Peter that day,
Ilé tó fún ní ìgboyà tó fi sọ̀rọ̀ rẹ sá.
That gave him courage to speak your word.
Ẹ̀mí Mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára o, ara kò lè ṣí iṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀ o.
Ẹ̀mí Mímọ́ ni mo fẹ́.
Lórí ọmọ o. Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀.
Ara kò lè ṣiṣẹ́ rẹ̀ o.
Olódùmarè, Olùgbàlà gbé mi wọ̀ o, Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ, Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ sá. Óyá, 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 óyá. Ara kò lè ṣiṣẹ́ rẹ o, Olùgbàlà Óyá, Olùgbàlà gbé mi wọ̀.
gbé mi wọ̀.
Olùgbàlà gbé mi wọ̀. Lórí ọmọ o, Olùgbàlà gbé mi wọ̀ sẹ́.
Olùgbàlà.
Ayé rẹ nílò agbára. Olùgbàlà gbé mi wọ̀. Óyá, óyá o.
Olùgbàlà.
Ìrì àmọ́ ṣáìdàbà. Olùgbàlà gbé mi wọ̀ o. Olùgbàlà gbé mi wọ̀. Tọmọtọmọ, Olùgbàlà gbé mi wọ̀. Tayàtayà, Olùgbàlà Tilétilé, Olùgbàlà gbé mi wọ̀ sẹ́.
gbé mi wọ̀. Olùgbàlà.
Ọlọ́run kó gbé ayé ẹ wọ̀. Olùgbàlà gbé mi wọ̀. Olùgbàlà gbé mi wọ̀. Ohun tí wọ́n gan yẹ kó ní kó kí wọ́n gan di alágbára.
What yourself, you are supposed to be a powerful man.
Ohun tí ká lé ọ̀rọ̀ pásítọ̀ pé pásítọ̀, daddy, àwọn daddy nìyẹn, hallelujah, pé ẹ máa gbàdúrà fún mi kọ́, ìyẹn kọ́, ìwọ gan kó di alágbára.
You yourself, you ought to be a powerful man.
Torí ẹni gẹ́gẹ́ ò tí gba tiẹ̀ tán.
Because that person has not even received his own fully.
Ẹni gẹ́gẹ́ ò tí gba tiẹ̀ tán.
That person is yet to receive his own fully.
Níbo lè yẹn fẹ́ sá sí?
Where do you want to run to?
Gbọ́dọ̀ tọ́lọ́run bá sọ ayé ẹni di alágbára.
But when God empowers you,
Ìgbà tí ìwọ gan bá di alágbára,
when you be are empowered,
gbogbo èdè yẹn á já.
Every battle will be over.
Ohun tó sọ fún Sọ́ọ̀lù ni pé tó sọ fún Ísọ̀ ní pé ó nígbà tí ó bá di alágbára
What Paul Esau, that when you become a powerful man, when you become a powerful man,
ó nígbà tó bá di alágbára tán, ó ní ìdè rẹ̀, àjàgà rẹ̀, the yoke, the àjàgà rẹ̀ yóò jà lọ́rùn rẹ̀.
that your battle, that your yoke will be broken.
Ó porúkọ Jésù sẹ́.
Call the name of Jesus now.
Ohun tó mú ayé ẹni tẹ̀síwájú, òun náà ní agbára Ọlọ́run.
What is is the power of God.
Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wà.
Call the name of Jesus.
Olúwa, sọ mí di alágbára.
Father, make me a powerful man.
Ó yá, ayé mi gbàgbára.
My life receive power.
Mo fẹ́ ṣe rere ní ọdún yìí.
I want to do good in this year.
Èmi náà fẹ́ rí tèmi ṣe.
I want to be able to do my I want to worship you.
Èmi náà fẹ́ sìn ọ́. Èmi náà fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ rẹ.
I want to follow your word.
Olúwa, sọ mí di alágbára.
Make me a powerful man.
Ó yá, gbé ayé mi wọ̀.
Make me a powerful man.
Ìpín mi gbàgbára.
My power empower me.
Ayé mi gbàgbára.
My life empower.
Ayé ọmọ mi gbàgbára.
The life of my children be empowered.
Gbogbo ogun ẹtì ẹ pòórá.
Everything that Everything like
Gbogbo ogun àmúbọ̀ ẹ pòórá. Ọmọ náà sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹni tó pọ̀ ní pàtàgbà. Olúwa, sọ mí dálágbà. Béèrè fún agbára yẹn o. Ask for that power. Agbára Ọlọ́run máa mú ayé ẹni ṣeré o. Agbára Ọlọ́run máa fún ayé ẹni lóhun rere o. Ẹ pé orúkọ Jésù mi tẹ wá. Olúwa, wọ̀ mí lágbára ní orúkọ Jésù. Makababo santa yaba rutanteli katayabo. Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa, sọ mí lágbára, wọ̀ mí lágbára. Olùgbàlà, wọ̀ mí lágbára. Gbàdúrà. Òòrówó náà, òòríṣẹ́ ṣe. Agbára kan ló ń di ọ lọ́wọ́. Sọ fún Jésù kó gbé agbára wọ̀ ọ́. Agbára tí wọn náà fi dìde ńlẹ̀. Agbára tí wọn náà fi dìde ńlẹ̀. Agbára tó ń tó tó tọ́ sí ọ fi bọ́ sí fún ọ. Agbára tó fi ṣe àwọn kan rí gbà. Agbára tí wọn náà fi rí gbà. Ẹ wọ̀ mí ní agbára. The power that will enter into your life for you to possess your possession. Agbára tí ó gbẹ̀tọ́ rẹ fún ọ. Agbára tí ó mú orin ilé ọ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wọ̀ mí lágbára, wọ̀ mí lágbára. Agbára, agbára ńlá, agbára ńlá, agbára ńlá, agbára ńlá. Gbé wọ̀ mí, Olùgbàlà, gbé mi wọ̀, gbé mi wọ̀, gbé mi wọ̀. Mo fẹ́ dìde, mo fẹ́ dìde. Gbogbo agbára tí ń gbá ọ rì, gbogbo agbára tí ń tẹrí rẹ bá. Olúwa, mo fẹ́ dìde. Likababo sandaya. Èmi náà fẹ́ dìde kí n ṣe rere. Èmi náà fẹ́ dìde kí n ṣe rere. Ask the Lord to empower you. Gbogbo ohun tí ayé fi ń jẹ ọ́ níyà, gbogbo tí ọ̀tá fi ń jẹ ọ́ níyà, kó pòórá. Ẹ wọ̀ mí lágbára, ẹ wọ̀ mí lágbára, kó rẹ kó bọ́ sí fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Maybe o ò mọ ìtumọ̀ agbára.
It's like you don't know the meaning of power.
Pásítọ̀, ẹ sọ mí lẹ̀, ọmọ mo fẹ́ bí.
This child I want to have.
Ọmọ ní kẹ́ sọ̀rọ̀ ń pẹ̀ tàbí ọkọ ní Agbára tá ẹ̀ ń sọ yẹn wò yẹn.
Talk about children or husband. That power you're talking about is It's money I need.
Owó ni mo nílò. Owó ò lè dé láìságbára.
Money cannot come if you don't have power.
Owó ò lè dé láìságbára.
Money cannot come if you don't have power.
Ìwé ìgbélú ọgán kò lè gbé nǹkan kan tí agbára Ọlọ́run ò bá bà lé ọ.
That your green card cannot come if you don't have power. If the power of God has not been on you, it's not that God is here, no, does not want to give you.
Kò ṣe pé Ọlọ́run ò tí ì fẹ́ fún ọ. Àwọn kan ní yí mọ́ ọ lọ́wọ́, tí ń gbé dànù mọ́ ẹni lọ́wọ́.
Some people are turning it over. They are throwing it away from you.
Agbára Ọlọ́run ló máa jẹ́ kéèyàn rí tiẹ̀ gbà sẹ́.
It's the power of God that draws it.
Agbára Ọlọ́run máa ń jẹ́ kéèyàn rí tiẹ̀ gbà.
It's the power of God that makes things possible.
Gbà tó o lè ṣògùn, tó o lè ṣògùn, wá béèrè fún agbára Ọlọ́run ni.
When you cannot do you cannot be. You have to ask for the power of God.
Ayé yìí, ọba Ọlọ́run bá ṣe lójú ló fi mọ ohun tó ń ṣẹlẹ̀ láyìíká rẹ̀.
It's only when God open your eyes that you know what is happening.
Béèrè fún agbára Ọlọ́run.
Ask for the power of God.
O ò lè ṣèfẹ́ Ọlọ́run náà.
You cannot do the will of God.
Èèyàn ò lè, there's no way o ò lè ṣèfẹ́ Ọlọ́run láì ṣe pé agbára Ọlọ́run wà nú èèyàn.
You cannot do the will of God if you don't have that power of God in you.
Èèyàn ò lè ṣèfẹ́, kò possible.
You cannot do the will of God.
Ohun tí mo mọ̀ ní o, kò possible láì ṣe pé agbára Ọlọ́run wà nú èèyàn.
It's what I know. Unless you have the power of
Báwo ló ṣe fẹ́ ṣe? Ẹran ara yóò ní gbà.
God. This your flesh will not allow.
Agbára Ọlọ́run máa ń sẹran dòkú.
It's the power of God that makes flesh That the power of God will not be there.
Tí ẹ̀mí Ọlọ́run wá di àyè. Pétérù ó sọ pé ó ní gbogbo wọn dà ẹ́ lẹ́nìí, kí gbogbo wọn dà ẹ́ lẹ́nìí, they deny you.
Peter said, If all of them deny you, I will not deny you.
Èmi ò ní deny ẹ̀. Ó sọ nú agbára rẹ̀ ni.
He was saying in God's power.
Lóòótọ́ ohun tó sọ yẹn, ó mìíràn ẹ̀ ló sọ.
Though he meant what he said,
Ó fẹ́ ṣe.
He wanted to do it.
Ó fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe.
He wanted to do it.
Ṣùgbọ́n kò ságbára ń bẹ̀.
But he does not have the power.
Gbà tán yọ paná jáde.
When he saw the sword,
Ah, ó túlẹ̀.
he immediately ran away.
Ó túlẹ̀.
He ran away.
Gbà tán tún béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, arákùnrin ìrùgbọ́n yẹ́wúkẹ́, mo mọ̀ ẹ́ pẹ̀lú man yẹn náà."
And he has to deny him again after his child asked him.
Mo mọ̀ ẹ́ pẹ̀lú man yẹn.
When a child,
Ṣebí ìwọ àti man yẹn, mo mọ̀ ìwọ àti man yẹn o.
I know you and that man.
Mo mọ ìwọ gan ló máa ń gbé, ló máa ń tẹ̀, ló máa ń ṣàgbàgbàgbà wá ní gangan ní ìgò ọbẹ̀.
You are the one that always be.
Pétérù, ìwọ níbẹ̀, ìwọ ní Ìwọ ló máa ń, mo mọ̀ ẹ́ náà.
Peter, you are the superman. I know you very well.
Ó ní, ah ah, wọ́n mi kiri má kó bá mi bí yìí náà.
Say, you this child, do not implicate.
Mi mọ́ man yẹn rí o. Man tó ń sọ yẹn, mi mọ̀ rí láíláí.
I do not know the man.
Ó tún sọ, "Ah, ọmọ yẹn náà, ẹnìkan tó wá bá a pé, ah, ẹnìkan ó àní, ṣé eléyìí náà wà lára wọn náà?" Nígbà kejì.
Someone came to him again.
Ọlọ́run ti sọ fún pé Pétérù, múra dáadáa o.
God told him that Peter,
Ó ní Sátánì fẹ́ ní ọ.
That Satan wants to hold you.
Sátánì fẹ́ ní ọ.
Satan wants to hold you.
Sátánì ń lépa Pétérù.
He's running after you.
Because ìdí tó fi ń lépa ayé rẹ̀ níbẹ̀, ó ti rí ọjọ́ ọ̀la rẹ̀ yóò dáa.
Why he's running after you? He has seen his future.
Ó ti rí ògo tó ń bẹnu ayé rẹ̀, pé ògo náà yóò tàn jáde.
He has seen the glory in his life. That the glory will surely shine.
Ta ni Pétérù? Ta lẹni ó kọ́ preach?
Who is the Peter?
The first day nígbà tí ó gba ẹ̀mí mọ́, that over 3,000 wọ́n gba Ọlọ́run gbọ́ níjọ́ yẹn.
The first day he received Over 3,000 Is this Peter?
Òun ni Pétérù yìí. Gbogbo ẹni tó ti rí ògo ayé ẹ̀, ẹni tó ti rí ìyàṣẹ́ ìyanu ẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ayé ẹ̀, èyí tó ń di ọ lọ́wọ́ kó má ṣẹlẹ̀, èyí tó fẹ́ yí ọ dànù, orí ọ̀fẹ́ tó dájú fún Pétérù, èyí tí Sátánì ò fi yí dànù, èyí tí Sátánì ò fi jogún rẹ̀, orí ọ̀fẹ́ náà kó tó bà lé ọ.
Everything one has seen. That is going to happen in your life. That is denying you. That wants to turn you away. Grace that was That Peter was that Satan was not be able to May that grace be upon you.
Orí ọ̀fẹ́ náà kó bà lé wa.
May that grace be upon May that grace be upon May that grace be upon
Orí ọ̀fẹ́ náà kó bà lé ọ. Orí ọ̀fẹ́ náà kó bà lé mi. Orí ọ̀fẹ́ tí Sátánì ò fi rí Sátánì tó fi rí Pétérù gbèsè.
Grace that Peter
Ó ní Sátánì fẹ́ ní ọ.
He said, Peter wants to But I prayed for you.
Ó ní ṣùgbọ́n mo gbàdúrà fún ọ. Nígbà tí ẹlẹ́kẹta dé, tó tún rán létí pé àníṣe mo mọ̀ ẹ́.
And when the third one came, and he reminded him again, I know you, this guy.
Pàdí mo báyìí, mo mọ̀ ẹ́ náà. Ah, ó ti fẹ́ gbé rẹ̀ ṣe pé tí n bá mú.
He wanted to curse him or swear again.
Ó wá rántí Jésù sọ pé ní ìgbà mẹ́ta wà
But he remembered what Jesus said. That you are going to deny me three times.
wà sọ pé ó ti o.
You are going to deny me three times.
Ṣùgbọ́n orí ọ̀fẹ́ tó dájú.
But that grace that was sure,
Kò sí yàtọ̀ nínú Pétérù
there was no difference between Peter and Judas.
àti Júdásì. Gbogbo wọn, àwọn méjèèjì dà ní.
All of them denied.
Pétérù dà ní àkókò tó yẹ kó dúró fún.
Peter denied. He died, denied him, denied him.
Ní àkókò tó yẹ kó wà ń bẹ̀ fún.
He denied him the same was supposed to.
Jésù nídìí àwọn tó yẹ kó wà ń bẹ̀ fún.
Jesus needed someone to be there for him, but he was not there.
Ṣùgbọ́n kò sí ń bẹ̀ fún. Ó deny ẹ̀.
He denied him.
Ó gbàgbó.
He denied him.
Èèyàn èèyàn o má fi ìgbẹ́kẹ̀lé sínú ènìyàn.
That is why he said, don't put your mind.
Fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run.
Put your mind in God.
Fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run.
Put your trust in God.
Èèyàn lèèyàn á máa jẹ́.
Human being will always be human being.
Ṣùgbọ́n ìgbẹ́kẹ̀lé ẹnu Ọlọ́run.
But your trust in God, he denied him.
Ó dà á. Ṣùgbọ́n àdúrà tí Jésù ti gbà fún, ológbèrò òun náà bá lọ pokùnso.
But the prayer God has prayed for him was the one that stood by him.
Jésù ìgbà mẹ́ta yẹn ló sọ pé owó ò mọ̀ rí.
He denied him three times.
Jésù náà sọ fún ní ìgbà mẹ́ta, ó dá padà. Ó ní, "Thou loveth me, Peter?"
Jesus told him three times again.
Ó ní, "Pétérù, ìjẹ́ o fẹ́ mi bí?" Ó ní, "Ìwọ mọ̀ pé mo fẹ́ ọ." Ní ìgbà mẹ́ta náà tó sọ pé òun ò mọ̀ rí, ìgbà mẹ́ta náà ni Jésù náà dá padà.
You know I love
Ó ní, "Bọ́ àwọn èèyàn mi." Àwa rí pé ó dé ìgbà tí agbára dé, ó wá di ẹni ìgboyà lọ́pọ̀lọpọ̀.
Jesus replied him three times. And when the power came, he now become a confident man.
Ó wá di ẹni ìgboyà lọ́wọ́ ikú.
He now become a confident from death.
Ó di ẹni ìgboyà ìgbà tó máa pa.
And when he was
Ó ní, ó ní no, ó ní ẹ hold on, the historical people. Ó ní ẹ má jẹ́ kó n kú bí Ọlọ́run ó ṣe kú.
Do not let me die like Jesus.
Ẹ turn my head upside down.
He was turned upside down.
Ní Róòmù, wọ́n gbẹ̀mí rẹ̀.
In Rome, he was
Ìgbà táwọn ọmọ àwọn Farisí àti Sudasi, wọ́n ní kó dákẹ́. Ẹ tó sọ pé òun ò mọ Jésù rí ńgbà yẹn, ó ní gbogbo yẹn dákẹ́. Ń ta ní ká bọ̀wọ̀ fún, ẹ̀yin tàbí Ọlọ́run tàbí èèyàn? Ta ní ká bẹ̀rù?
Àwa rí i pé Pétérù yìí náà, tó bá ń kọjá lọ, òjìji rẹ̀ á bẹ̀rẹ̀ sí wú àwọn èèyàn sàn.
We saw that this Peter, when he's going, his shadow cures people.
Torí pé kí ni? Agbára bà lé.
Because there is power in We did this.
Àǹtí, agbára ló nídìí o.
We have power.
Àǹtí, agbára ló nídìí o.
You are in need of power.
Àǹtí, agbára ló nídìí o.
You are in need of power.
Tí agbára Ọlọ́run bá dé, wà lówó.
When the power of God comes, you are When the power of God When the power of God Everything that Everything Call the name of Power of Jesus.
Tágbára Ọlọ́run bá dé, wà rọ́kọ. Tágbára Ọlọ́run bá dé, wà rọ́mọ bí. Gbogbo ìpòjú òkùnkùn yóò kúrò. Gbogbo ọwọ́ ọ̀tá yóò sá lọ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára Ọlọ́run alààyè. Ó yá, bà lé ayé mi. Ó yá, gbé ọmọ mi wọ̀.
Bestowed over me. Bestowed over my children.
Gbé aya mi wọ̀.
Bestowed over my wife.
Ẹ gbé mi dìde.
Bestowed over God come into my life.
Agbára Ọlọ́run bà lé ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àwọn Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní agbára ńlá, agbára ńlá o. Agbára tèmi náà fi ṣeun rere láyé, agbára tí fi lè bá bẹ́ẹ̀ fún agbára Ọlọ́run. Màkọ́bí kùsàndà làbàkàpà. Ọlọ́run lanu kó gbàdúrà, bẹ́ẹ̀ fún agbára Ọlọ́run alààyè. Ask for the power of God. Olúwa, gbé mi wọ̀ lónìí, gbé mi wọ̀, gbé ayé mi wọ̀, kí oore kó tẹ̀ mí lọ́wọ́. Gbé mi wọ̀ sẹ́, kémi náà ro rere lé bá. Ọlọ́run náà, Ọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Olúwa, gbé mi wọ̀. Ask the Lord to empower you. Orúkọ Jésù. Olúwa, gbé ìpín mi wọ̀. Ayé mi gbagba, ayé mi gbagba. Àmọ́ lanu kó gbàdúrà. Ó dẹ kó gbà nínú ọdún yìí ní gbà, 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 gbà. Olùgbà, gbà, olùgbà, gbà, olùgbà. Ní orúkọ Jésù. Olúwa, gbé ayé mi wọ̀. Àní gbàdúrà kí gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá kó já lára mi ní orúkọ Jésù. Kí gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ olùdènà kó fi ayé mi lẹ̀ ní orúkọ Jésù. Kí ọwọ́ ogun kó parẹ́, kí ọwọ́ ọ̀tá kó kúrò. Béèrè fún agbára Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fagbára rẹ ṣe tèmi o, fagbára rẹ ṣe tèmi, fagbára rẹ ṣe tèmi o, Olódùmarè, fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ó yá, gbàdúrà sẹ́. Fagbára rẹ ṣe tèmi o, Olódùmarè bàbá mi, fagbára rẹ ṣe tèmi. Ọlọ́run, mo bẹ̀bẹ̀, fagbára rẹ ṣe tèmi o, bàbá mi ò, fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi o, kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ọlọ́run kó fagbára rẹ ṣe ti ayé rẹ ni o. Ayé rẹ kó gbàre ńlá. Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọ̀tá kó já dànù. Gbogbo ohun òkùnkùn kó dákẹ́ lórí ayé rẹ o. Ilé àmàsáńdà yàbọ̀. Agbára Ọlọ́run kó bà lé ayé rẹ o. Ilé àmàsọ́ńdọ̀ yà o. Agbára Ọlọ́run kó bà lé ọmọ rẹ. Iná náà máa kó sátayaba. Ayé rẹ kó ríre o, ògo rẹ kó tàn. Iná máa kó sátayaba. Ohun ẹ̀rí kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ní sá. Bóyá bàbá rẹ ṣe tèmi o, Adéyànjú o. Bàbá rẹ ṣe tèmi o, bàbá mi o, bàbá rẹ ṣe tèmi. Bóyá o, kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kó yẹ fún ìgbàlà. Bàbá rẹ ṣe, kórí mi kó yẹ fún ìgbàlà. Bàbá rẹ, ó yá, ó yá, ó yá o, nínú oṣù yìí, Olódùmarè, fàgbára rẹ. Ó yá, ó yá, gbogbo tó wá, Ọlọ́run kó fún ọ. Fàgbára rẹ ṣe tèmi. Ayọ̀ rẹ kó dé kankan fa. Ó yá, lórúkọ Jésù, ayọ̀ rẹ kó wọlé tọ̀ wá fa. Ilé àmàsọ́tò yaba. Ògo ayé rẹ kó jáde mítayé gbé sí. Ó yá, ó yá, lórúkọ Jésù, ọ̀nà àbáyọ kó là fún ayé rẹ ní agbára. Ó yá, ó yá, ọwọ́ rẹ kó tẹ ohun rere gbogbo. Agbára. Ó yá, ó yá, ẹkún tó sùn kó dákẹ́. Jésù wa, ọwọ́ agbára Ọlọ́run kó kàn ọ́. Iná máa ka pàpà sọ́tọ̀ yaba. Ayé rẹ kó lẹ́rìí. Ó yá, ó yá, ó bá agbára. Ó yá, ọwọ́ rẹ kó tẹ ohun Lásán kò wí ẹ. Iná mama mama ó ṣàtàyàbà. Ayé rẹ̀ kò yẹ fún ìgbàlà sẹ́ o. Ah, ayé rẹ̀ kò yẹ fún ìgbàlà ni. Lórí ọmọ lórílẹ̀‐èdè yẹn, ayé rẹ̀ kò yẹ fún ìgbàlà sẹ́. Ó Jésù, Jésù, ọwọ́ àwọn èèyàn yìí kó kárẹ̀ yàrá agbára rẹ̀. Ó yá, ó yá, kó nu omijé nù. Gbogbo ní bàbá wọ́n ti dé iṣẹ́ kan ọ́. Ó yá, ó yá, Ọlọ́run mi bàbá. Ilé ọmọ sàtà, àìsàn kan jáde nú àgọ́ ara rẹ o. Nànàlíà sẹ̀tẹ̀líà, ó yá, ó yá, kárí ẹ kó yẹ fún ìgbàlà ni. Ìnana makusa tó yẹ bò, ayé rẹ kó yẹ fún ìgbàlà ni o. Ọlọ́run kò ṣe tiẹ̀, ayé rẹ kó yẹ fún ìgbàlà ni. Ó yá, ó yá, orí rẹ kó yẹ fún ìgbàlà ni. Ayé rẹ kó yẹ fún ìgbàlà ni mo wí. Ó kórí ọmọ rẹ kó yẹ fún ìgbàlà. Ó yá, ojú ògbúdọ̀ tì ọ́ nínú àdúrà. Ó yá, kórí tiẹ̀ ṣe sẹ́ fàgbára rẹ ṣe tèmi. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, fi ọwọ́ agbára yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́.
Father, use your mighty hand to solve my problem.
Mú ayé mi kúrò nínú ìgbèkùn.
Make my life to be free from bondage.
Orúkọ Jésù dáadáa.
Call the name of Jesus very well.
Olúwa, mú ayé mi kúrò nínú ìgbèkùn.
Take my life away from bondage.
Olúwa, fi ọwọ́ agbára fà mí jáde nínú ìgbèkùn àṣà àìláṣeyọrí.
Use your powerful hand to take me out bondage of failure.
Nínú ìgbèkùn àìní àṣeyọrí.
From bondage of failure.
Nínú ìgbèkùn àìróhun rere mú.
Bondage of failure.
Nínú ìgbèkùn ìtìjú.
From bondage of shame.
Nínú ìgbèkùn òfò láyé.
Bondage of nothing.
Ẹni máa ń sọ́ni.
The Holy One of Use your powerful hand to
Olúwa, fọwọ́ agbára fà mí jáde. Ọmọ náà sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run fọwọ́ Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà. Fi ọwọ́ agbára ńlá fà mí jáde nínú ìgbèkùn mi kò pàrú sàtàtàyà. Oyè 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 oyè, ayé yìí kò kò nú ìgbèkùn. Ayé ọmọ kò kò nú ìgbèkùn. Oyè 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 oyè, mọ̀kó bí eku ṣáńdà yà. Orúkọ Jésù, ayé yìí kò kò nú ìgbèkùn, nínú ìgbèkùn àmúbọ̀, gbogbo májẹ̀mú tó so ayé ẹni mọ́lẹ̀, mọ̀kò párùsàtà, gbogbo májẹ̀mú tó mú ayé ẹni dání, ó yá, ayé yìí kò kò nú ìgbèkùn. Ọwọ́ agbẹ́ Ọlọ́run kò kàn yín, ọwọ́ ògo kò kàn yín, ọwọ́ ẹwà kò kàn yín. Màkọ́bẹ̀ rúṣà tó níkàbà rìpẹ́tọ́tọ́ tíkẹ́lẹ́bọ̀ mayaka parúsàtà. Ní orúkọ Jésù, ọwọ́ agbára ńlá kó jáde, ọwọ́ ògo kó fara. Oyè oyè oyè, Ọlọ́run kò fọwọ́ gbá ẹ̀ṣẹ̀ tiẹ̀, Ọlọ́run kò fọwọ́ gbá ẹ̀yanjú ẹ̀. Olúwa, fọwọ́ gbá ẹ̀ṣẹ̀, fọwọ́ gbá ẹ̀yanjú ẹ̀ nínú ẹ̀nà nàmàsáìdà. Ìrì ayé àwọn èèyàn kó jáde, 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 jáde. Let your blessing manifest. Let your glory manifest right now in the name of Jesus. Kò sí ẹ tó ń di ọjọ́ lọ́wọ́ kọjọ́ mọ́ yọmọ́ mọ̀kò pálí kàpà. Kò sẹ́ni tó ń fi ọ tó ń fọwọ́ bo ògo òrùn. Gbogbo agbákagbára ètò ń di ìṣeré lọ́wọ́, gbogbo agbákagbára ètò ń di ayọ̀ lọ́wọ́, gbogbo agbákagbára ètò ń mú ògo mọ́wọ́, màkọ́bàgù sàtẹ̀, Olúwa bàbá náà jẹ́. Ayé àwọn èèyàn kó dìde ní orúkọ Jésù. Let God of heaven manifest his power in your life this hour, I pray. Masodabo, in Jesus' name we pray. In Jesus' name we pray.
Amen.
Mẹ́kọ̀ọ́ tó gbàdúrà.
I want you to pray again.
Agbára Ọlọ́run ni máa ń yanjú ọ̀rọ̀ ayé ẹni o.
Power of God that solves one problem.
Agbára Ọlọ́run ni máa ń yanjú ọ̀rọ̀ ayé ẹni.
The power of God that solves one problem.
Agbára Ọlọ́run ni máa ń bá ayé ẹni ṣe tiẹ̀.
The power of God that knows how to do it.
Ó dá kí Ọlọ́run kó yanjú tiẹ̀ sẹ́.
It's compulsory for God to do it.
Àti dìde rẹ, ọwọ́ Ọlọ́run ló wà.
For you to arise is with God.
Ó sì dá kó o dìde.
And you must know how to survive.
Ó dá pé ohun tó táyé fi ń dùn ẹ́ yẹn.
You must get that thing people are used to deny For you to get it.
Ó dá kó bọ́ sí fún ọ. Ẹni tẹ́ ti share prayer yẹn, ti share o. You have not yet shared the prayer. Mo sọ pé ẹ má jẹ́ máa ṣe, ẹ má jẹ́ kó má dọ̀rọ̀ ẹ̀bẹ̀. Iṣẹ́ Olúwa ni, ó yẹ kó easy láti ṣe.
It's the work of God for you to share the prayer.
Ẹ mọ̀ púpọ̀lọpọ̀ àti pé pastor, ẹ fi yẹn lẹ̀ náà, ẹ jù yẹn.
Some people will say, "Do not share it."
No.
Pastor is your.
Leave that alone.
Leave that alone.
Hallelujah.
Amen.
Mo sọ pé má màmá sọ kí n fi lè is part of it. Gbogbo ara ẹ náà ni gbogbo ẹ ó ń ṣiṣẹ́ pọ̀ fún rírí ni. Okay, be a blessing. Ó yá. Kí lè ní ná? Ìní ní 24. So 25, 24 people kò kíyàn.
Share it to 25 people, 24, 25.
24. Ah, Pastor yẹn pọ̀. Okay. Kọ́lọ́run kó kí ìyanu kó ṣẹlẹ̀.
Ẹ pe orúkọ Jésù bí tẹ wá.
Call the name of Jesus where you are.
Àní Olúwa ní kankan kó dá mi lóhùn.
God, answer me speedily.
Olúwa, lórí nǹkan báyìí, má jẹ́ n sunkún mọ́.
Over all this problem, Father, answer me.
Lórí nǹkan báyìí.
Over this thing.
Lórí láti àti lọ́kọ láyé, má jẹ́ n sunkún mọ́.
To have husband, Father, do not make me cry.
Àti ríwèé ìgbélùú mi, má jẹ́ n sunkún mọ́ lórí ẹ̀.
To have my green card, Father, don't let me cry.
Àti káwọn ọmọ mi ṣeré, má jẹ́ n dààmú mọ́.
For my children to be great in life, don't let me cry.
Gbogbo agbára tí ń fi ìyà ohun rere jẹ mí.
Every power that is denying me of good things.
Gbogbo ìgbà tí àkókò tó ń fi ìyà ohun rere jẹ mí.
Every time and season that is denying me good things.
Gbogbo àyíká àtàyídà mi tí ń fi ìyà ohun rere jẹ mí.
Everything surrounding me that is denying me good things.
Olúwa, mú mi jáde ńbẹ̀.
Father, take me out of it.
Ẹ jẹ́ kí oore kó tẹ̀ mí lọ́wọ́.
Let good things come into my possession.
Oh, Makali Pasaida. Ẹ jẹ́ kí oore tẹ̀ mí lọ́wọ́.
Let good things come into my possession.
Ẹ jẹ́ kí ìgbà kó ràn mí lọ́rùn. Ẹ jẹ́ kí oore kó bọ́ sí fún mi.
Let good things come to my
Ọmọ Ọlọ́run, sọ́dà dúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbà. Mi gbúdọ̀ jìyà ohun rere mọ́. Ohun rere ò gbúdọ̀ pọ́n mi lójú mọ́. Àti bímọ ò gbúdọ̀ jẹ mí yà mọ́. Olúwa, fi rọ̀ mí lọ́rùn. Ọmọ Ọlọ́run, gbàdúrà àti rówó ná àti lọ àti ní àlàáfíà ní àgọ́ ara. Somebody pray. Gbogbo ìdààmú mi dópin. Ìdààmú mi tí mò ń ṣe lórí ọmọ dópin lónìí ní orúkọ Jésù. That Lord should put an end to your battle and your struggle. Olúwa, jẹ́ kí ìdààmú mi kó dópin lónìí ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìdààmú, let your suffering, let your pain come to an end. Somebody pray to God. Sọ fún Ọlọ́run, ọba tó pọ̀ ní pàtẹ́gbà, jẹ́ kí ìdààmú mi kó dópin. Ó máa kú dábàá kásátà líndéli boko ṣẹ́ńtẹ̀lẹ̀. Orúkọ Jésù, ìdààmú ayé mi dópin, ìdààmú ayé mi dópin. Ẹ̀gàn mi kúrò, ẹ̀gàn mi kúrò, ìdààmú ayé mi dópin, ẹ̀gàn mi kókó. Sọ fún Ọlọ́run kó mú ẹ̀gàn ayé ẹ̀ kúrò. Take away the reproach of my life. Olúwa, mú ẹ̀gàn ayé mi kúrò. Olúwa, take away the reproach of my life in the name of Jesus. Take away the reproach of my life. Ẹ mú ẹ̀gàn mi kúrò. Gbogbo tó mú mi sọkún, gbogbo tó mú mi banújẹ́, ní orúkọ Jésù, ẹ sọ ẹ̀gàn mi dògo, ẹ sọ ẹ̀gàn mi dògo. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ìwọ tó fẹ́ give testimony.
You that wants to give testimony.
You can call on you can text me on my on on you can call on Facebook.
You that want to share your testimony, you can call on Facebook.
You can call on Facebook. I will pick it up here. And you can text me on Facebook. Then you can send it. You can send on the messenger.
O lè rán lórí Facebook.
Yeah. Don't call on a direct line because if you call direct line, you're going to cut it off. Hallelujah.
Amen.
Praise the Lord.
Hallelujah.
So, anyone testimony this, or you can flash me on. I can see even when you can call if anyone have I can see it, so, but I'm not going to pick it up. I just know that. Or you can call me on Facebook. Why? Because I'm using the phone line. When I use the iPad, it's breaking up. One more phone, so that's why. Hallelujah.
Amen.
See, Pastor Etiman saw a man so that's why I have something else I can use, but because of the breaking, so I use my, that's why. Pastor Etiman saw praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ ire ayé mi dé.
You, the glory of my life, arrive.
Ìwọ ayé ire ayé mi ire ayé mi farahàn.
The goodness of my life begin to show forth now.
Ire ayé mi farahàn.
The goodness of my life begin to show forth now.
Ire ayé mi farahàn.
The goodness of my life begin to show now.
Ayọ̀ mi yóò parapọ̀ jù. Ayọ̀ mi yóò parapọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Yẹ káyọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Yẹ káyọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre. Kó dá ọ láre nú ọdún yìí. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Mo fẹ́ rí. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Óyá óyá o. Ọ̀gá ògo ti dá mi láre. Ó dá mi láre, bàbá mi Iṣẹ́ rẹ o. Alágbára o, jẹ́ kí ayọ̀ àwọn èèyàn yìí kún. Ayé bàbá òní oúnjẹ ọmọ òkè ń fi fún ajá. Yìí àwọn èèyàn rẹ rè, ọmọ rẹ rè. Bàbá, jẹ́ káyọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Jẹ́ káyọ̀ mi pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre, ó yá fún mi láre sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀, oríire rẹ ti dé sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre nínú ọdún yìí. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Jẹ́ káyọ̀ mi pọ̀ lápọ̀ jù, bàbá o. Jẹ́ káyọ̀ mi pọ̀ lápọ̀ jù, bàbá o. Ọ̀gá ògo ti dá mi láre, óyá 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 o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀, oríire rẹ ti dé sá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù, bàbá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ó pọ̀ nínú ọdún yìí. Ọ̀gá ògo ti dá mi láre, óyá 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 o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Tí gbogbo èèyàn bá ń kí ọ, ó kú oríire o. Tí gbogbo èèyàn bá ń kí ọ, ó kú oríire o. Ayọ̀ kan bàbá tàtà, ẹ kú ayẹyẹ òní tí gbogbo èèyàn bá ń sọ. Ìnanamara, ọjọ́ rẹ rèé, ọjọ́ ayọ̀ rẹ ni. Ó yá, inú rẹ yóò dùn, ayọ̀ rẹ yóò kún. Ah, omijé rẹ yóò dòmijé ẹ̀rín. Ẹ̀gàn rẹ yóò dògo láàrin àwọn ènìyàn. Ọlọ́run, mo bẹ̀bẹ̀, jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí mo wí. Anna, àwọn èèyàn rẹ rèé, Olúwa ṣe kankan. Jẹ́ káyọ̀ wọ́n pọ̀lápọ̀ jù. Jẹ́ káyọ̀ wọ́n pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá wọn láre. Ayọ̀ wọn yóò pọ̀lápọ̀ jù. Oríire yìí ti dé. Ayọ̀ yìí yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ yìí yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Óyá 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 o. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ayọ̀ mi jáde fún mi.
My joy come now.
Ayọ̀ mi farahàn.
My joy show forth now.
Ìwé ẹ̀rí mi wá kankan.
My testimony come right now.
Ìwé ẹ̀rí ayé mi jáde wá.
The testimony of my life come right now.
Ìwé ẹ̀rí ayé àwọn ọmọ mi jáde wá.
The testimony of my children come right now.
Ọkàn mi ń pògbẹ fún ẹ̀rí tèmi náà.
My God is
Olúwa, fún mi ní ẹ̀rí.
Give me my testimony so that I will not be put to shame.
Kójú má tì mí. Olúwa, dá mi lóhùn.
Father, answer me and take away the humiliation of my life.
Kó mú ẹ̀gàn ayé mi kú. Ẹ porúkọ Jésù bí tẹ wà.
Call the name of Jesus where you are.
Ó ná kí oore kó tẹ̀ ọ́ lọ́wọ́.
That good thing should come to you now.
Ó ná kí oore kó wá ọ wá.
It's good for good
Ó yá, Ọlọ́run, fi ìyanu mi hàn.
Father, show forth my glory.
Ìyanu mi jáde wá.
Show forth my
Ó yá, ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu ayé àwọn èèyàn fara hàn. Ọmọ náà lanu kó gbàdúrà. Makababa santayabo mayagadaba santelebo ripetotolikelebo. In the name of Jesus, let the miracle of your life. Gbogbo ohun tó ń fẹ́ ní ọdún yìí, gbogbo ohun tó ń retí ní ọdún yìí, gbogbo ohun tó ń gbàdúrà fún, ní orúkọ Jésù, kó di mímọ̀. I pray for you. Masotelia, in the name of Jesus. Oore ńlá kó wá nínú ayé rẹ lónìí. Owó ògo kó wá nínú ayé ọmọ rẹ lónìí. Ní orúkọ Jésù, gbogbo ọwọ́ ogun parẹ́, gbogbo ọwọ́ ìjà parẹ́ ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn ní orúkọ Jésù parẹ́. Let your miracle manifest in the name of Jesus. Let your glory manifest ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bẹ́ẹ̀ kẹ́nìkan gbàdúrà.
I want someone to pray.
Bẹ́ẹ̀ kẹ́nìkan gbàdúrà.
I want someone to pray.
Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run alààyè.
I want you to thank God.
Olúwa, ọ̀nà àbáyọ mi là.
The solution to my problem come right now.
Ọ̀nà àbáyọ mi.
The solution to my journey in life.
Ọ̀nà àbáyọ mi.
The solution to my journey in life.
My way out.
My way out in life.
Ọ̀nà àbáyọ mi.
My way out in life.
Ó yá, là.
Come right now.
Mo sọ pé ibi tó wà yẹn is not is undeniable. Ibi tó wà yẹn is undeniable.
Where you are is undeniable.
You know, o ẹ mọ̀, o mọ nǹkan tó ń ṣe ọ́.
You know what is affecting you or troubling you.
Èèyàn lè rẹ́rìn.
You may laugh.
Èèyàn lè fi panké gbé.
You may use powder to rub it off.
Èèyàn lè gbé Mary Kay.
You may use different things to rub it off.
Mary Kay nìkan mo mọ̀. Mary Kay ọ̀ Mary Kay. Èèyàn lè fi Mary Kay pàṣẹ ẹ̀.
You may use something to cover it.
Kó fẹ̀yìn, kó tún fẹ̀rín músẹ́, kó fi kó fi shock ẹ̀ mọ́.
And you laugh again with it.
Ṣùgbọ́n tó bá wọ kọ́nà, tí wig àti Mary Kay bá sọnù, tó bá jábọ́, àti gbogbo lashes ojú yẹn, tẹ́ ẹ kó mọ́, tí gbogbo ẹ̀ bá bọ́lẹ̀ pápápá, èèyàn á pé àjòkò ọlọ́ ayé mi rèé Olódùmarè.
But when you get to your corner and that wig is lost, and with that thing wig is lost, and all those things you have in your eyes, if it comes right,
Dàpé o mọ ohun tó ń ṣe ọ́.
That means you know what is affecting you.
O mọ ohun tó ń ṣe ọ́.
You know what is affecting you.
Ibẹ̀ mo fẹ́ kọ́lọ́run kó lànà fún ọ.
That is the position that I want God to come in.
Ìwọ ọ̀nà àbáyọ ayé mi sẹ́.
My way out in life, come right now.
Ó yá, làṣẹ́. Ìwọ ọ̀nà àbáyọ ayé mi o.
My way out.
Ní orúkọ Jésù, nípò tí mo wà yìí.
Come right now.
Níbi tí mo ti bára ayé mi yìí.
Where I am right now.
Ipò tí mo bá ọmọ yìí.
This position I have.
Ìwọ ọ̀nà àbáyọ mi o.
Solution to my life.
Ìwọ ọ̀nà àbáyọ mi o. Ó yá, là fún mi. Ọmọ Ọlọ́run, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, ìwọ ọ̀nà àbáyọ wọn lónìí. The way out of their battle. Ní orúkọ Jésù, Olúwa là, múra sí dáadáa. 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 Ọ̀nà àbáyọ yìí, ó yá, là, là, là. Ọ̀nà ndímọ́jọ́, ọ̀nà rere ò gbúdọ̀ dí mọ́ mọ́. Ní orúkọ Jésù, ọ̀nà àti ṣe rere kò gbúdọ̀ dí mọ́ ayé rẹ mọ́. Olúwa, lànà yìí, lànà, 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 lànà. Ó yá, lànà, ó yá, lànà. Bàbá, là, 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 là. Olúwa là, ó yá, masaida rọ́bẹ̀ usandaya. Ní orúkọ Jésù, là, là, là. Olúwa là, búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjẹ́ nìkan ìjẹ́ orúkọ kan jẹ́ Ronpé?
There is name bearing no one bearing Ronpe.
Ṣé èèyàn máa ń jẹ́ Ronpé ṣá? Orúkọ mi Ronpé.
Ronpe, yes, na it's possible now.
Eh?
Orí Ronpe.
Ọlọ́run bá wa ń tó sọnù. Hallelujah.
Amen.
Gbogbo ìdílé kó parẹ́ pátá o.
Every problem, family problem may be destroyed.
Gbogbo ogun ìdílé kó parẹ́ pátá.
The family problem be erased.
Arábìnrin náà tó gba nǹkan lọ́wọ́ ẹ̀, Olúwa sọ pé òun á dá padà fún ẹ.
This woman that things have been stolen from, God said is going to restore it.
Olúwa sọ pé obìnrin lẹ́ni yìí.
God says that person is a woman.
Ohun tó gbà, òun á dá padà fún ẹ.
That what has been taken off, he is going to do it.
Ọ̀rọ̀ yẹn kó wá bọ̀ kíákíá o.
That thing is coming back to you right now.
Ọ̀rọ̀ yẹn kó wá bá ọ.
May that come to reality right now.
Ọ̀rọ̀ yẹn kó wá bọ̀ ọ.
May that thing come to reality right now.
Ibi ìjókòó rẹ ò ní sọnù.
Where you're sitting in life will not be misplaced in life.
Ibi ìjókòó rẹ ò ní sọnù.
Your position as a man will not be lost in life.
Ibi ìjókòó rẹ kò ní sọnù.
That your position will not be lost in life.
Gbogbo ohun tó mú ọ wá, gbogbo ohun tó mú ọ wá wọn rere kiri.
What is making you to be wondering about for good things?
Olúwa yóò mú ọ rí kankan.
God will make you to see it quickly.
Ohun rere tó ń wá kiri, Olúwa yóò fún ọ.
That good thing you are looking for, God will give you unto you.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, ṣàánú fún mi.
God, have mercy on me.
Ìwọ ọ̀nà àbáyọ ayé mi là.
My way out come forth right now.
Ìwọ ọ̀nà àbájáde ní ipò tí mo wà yìí.
That solution to that position I am right now.
Olúwa, mo ti lo Mary Kay, Mary Kay ò gbé tán o.
God, have used different kind of thing, does not cover it.
Olúwa, mo ti sà títí kò ṣeé sà.
Lord, I have tried so many things.
Mo ti sá pamọ́ títí tí mi rí bí sá sí mọ́.
I have hidden myself and I now come unto you.
Mo wá sá sọ́dọ̀ ẹ̀ láàárọ̀ yìí. Ọ̀nà àbájáde mi là Ọ̀nà àbájáde mi o.
My way out come.
Wúlíà kàṣáìdà. Ó yá, là, ó yá, là, ó yá. Ọmọ náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olùgbàlà, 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 Olùgbàlà. Gbàdúrà ọ̀nà àbájáde ẹ̀.
Ọ̀nà àbájáde lọ́wọ́ ogun. From that battle of failure, from that battle of barrenness and sickness, from that battle of disappointment. Ọ̀nà àbájáde ayé mi o. Ọ̀nà àbájáde síbi ìṣeré mi. Ó yá, là fún ayé mi. Màkọ́ pẹ̀rú sàtà màtótótótólíà. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ọ̀nà àbájáde mi là. Ó yá, gbàdúrà, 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 gbàdúrà. Olùgbàlà gbà, Olùgbàlà, ọ̀nà àbájáde ayé àwọn èèyàn yìí là ní orúkọ. Ọ̀nà àti jáde ẹ̀ síbi rẹ̀, ọ̀nà láti kú omi tó wà yẹn, ọ̀run kó gbé ọwọ́ kó kú omi ní ipò àwọn aláìní nínú àmàsáìdà, ní ipò àṣetì yẹn, ọ̀run gbé ọwọ́ lónìí. Ó yá, jáde. Ọ̀run gbé ìpín rẹ wọ̀. Màtótótó ní àbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa.
Amen.
O tí ì pín ọmọ o tí o tí share.
You are here to share this thing.
Ẹ̀yin tí a ló shower blessing, shower of blessing, ṣẹ́yìn náà máa ń share ẹ̀? Torí máa pé Facebook ní àwọn náà, kò sẹ́ni tí ò lè share ẹ̀, kò sẹ́ni tí ò lè share ẹ̀.
There's nobody that cannot share it.
Gbogbo ẹ̀ ló ní share share.
Everybody can share it on different platforms.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò lè share.
There's nobody that cannot share it.
Kò sẹ́ni tí ò lè share.
There's nobody.
Fòrè lé mi lọ́wọ́, fòrè lé mi lọ́wọ́, ọwọ́ rẹ̀ dà? Bàbá, fòrè lé mi lọ́wọ́, fòrè lé mi lọ́wọ́, ọwọ́ mi máa rè o. Bàbá, fòrè lé mi lọ́wọ́, ayé mi máa rè o. Bàbá, fòrè lé mi lọ́wọ́. Elia, bàbá, fòrè lé mi lọ́wọ́, Olódùmarè. Ó yá o, bàbá, ayé mi máa rè o. Ó yá, orí jẹ gbà. Bàbá, fòrè lé mi lọ́wọ́ o. Bàbá, fòrè lé mi lọ́wọ́. Bàbá, fòrè lé mi lọ́wọ́. Iṣẹ́ mi máa rè o. Bàbá fò. Ó yá, ìwọ mo gbẹ́kẹ̀lé, Olódùmarè. Ayé mi máa rè o. Bàbá fò. Ó dá, ó yá, ilé rẹ̀ máa rè o. Bàbá fò rè. Bàbá, fòrè lé mi lọ́wọ́ o. Yéésù, bàbá, fòrè lé mi lọ́wọ́. Ọyọ yọ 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 ilé ayé mi máa rè o. Bàbá fò. Ó yá, ó yá, bàbá, ayé mi máa rè o. Ó yá, lórúkọ Jésù, ilé mi máa rè o. Bàbá fò. Bàbá, fòrè lé mi lọ́wọ́. Bàbá, fòrè lé mi lọ́wọ́. Jésù, bàbá, fòrè lé mi lọ́wọ́. Ayé mi máa rè o. Bàbá, fòrè lé mi lọ́wọ́. Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Nǹkan kan mú mi rántí nǹkan kan.
Something made me to remind something.
Mo fẹ́ yọ nǹkan tó wà lẹ́nu mi.
Remember something.
Mo wá rántí mo ṣe ń fẹ́ yọ kíní yẹn. Mo fẹ́ yọ Kò sọ̀rọ̀ Kò sí nǹkan tó kò sọ̀rọ̀ ti jù ń bẹ̀.
I wanted to remove something from my mouth.
Mo rántí ìgbà kan mo lọ ṣe ìsọjí mi kan.
I could remember sometimes I went to do revival.
Mo ṣáà mo ti preach, mo ti ìsọjí yẹn báyìí, mo ti sọ́rí ìsọjí yẹn, àwọn kòkòrò Nàìjíríà yẹn, Nàìjíríà ni. So wọ́n tọ́ fluorescent light, so ó máa attract kòkòrò gan.
The revival was in Nigeria.
So ó máa attract So ó máa attract kòkòrò kan. So kòkòrò yẹn ó wá gé mi jẹ lẹ́yìn káì. Ṣùgbọ́n àti dọ́gbọ́n máa jára lórí stage, àwọn yẹn á gbé mọ́ra torí tó bá bọ́ sọ́lẹ̀ tó bẹ̀ sí àwa nìkan dé, nǹkan tí wọ́n pásítọ̀ o.
Something actually bites me in my back. And It was difficult.
Hallelujah. Pé nǹkan ti wọ̀ ọ́. Mo ṣáà gbé mọ́ra, kí ni ẹ̀ ń jẹ mí? Mo ní, "Ah bàbá, kí n gbogbo kí ni kòkò tí ń ta mí?" Wọ́n ní ẹ̀ nǹkan ti wọ̀ lára ló fi ń fò ẹ̀ tí ń bọ́ṣọ lórí stage. Hallelujah.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, fọrin lé mi lọ́wọ́ lọ́dún yìí.
Good things in life.
Ní ipò tí mo wà yìí, mo fẹ́ jáde kúrò ńbẹ̀.
In this position, I want to come out.
Mo fẹ́ jáde kúrò ńbẹ̀.
I want to come out.
Mo fẹ́ jáde kúrò ńbẹ̀.
I want to come out.
Mo fẹ́ jáde kúrò ńbẹ̀.
I want to come out.
Mo fẹ́ jáde kúrò ńbẹ̀.
I want to come out.
Mo fẹ́ jáde kúrò ńbẹ̀.
I want to come out.
Mo fẹ́ jáde kúrò ńbẹ̀.
I want to come out.
Mo fẹ́ jáde kúrò ńbẹ̀.
I want to come out.
Ọ̀nà àti jáde mi ṣẹlẹ̀.
Come out.
Ọ̀nà àti jáde mi ṣẹlẹ̀.
My way out come now.
Ọ̀nà àti jáde mi ṣẹlẹ̀.
My way out come My solution come now.
Ọ̀nà àbájáde mi ṣẹlẹ̀. Makaili Pauli Saida. Ọ̀nà àti jáde mi ṣẹlẹ̀.
My way out come now.
Ọmọ náà lánàá kó gbàdúrà. Ọ̀nà àti jáde mi ṣẹlẹ̀. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ mú mi jáde.
Nínú ipò àìlọ́mọláyé o, Ọlọ́run, mo fẹ́ kúrò ńbẹ̀. Nínú ipò àìlọ́kọ mi, Olúwa, mo fẹ́ kúrò ńbẹ̀. Ní ipò àìrọ́mọbí, ní ipò àríwé ìgbélù, níbi tí ìgbà tí àkókò tì mí mọ́, níbi tí ìgbà tí àkókò sọ ayé mi sí, níbi tí ọ̀tá ti ayé mi mọ́lẹ̀ sí, ẹ̀yin ọ̀run, ẹ gbà mí. Màkúrà bàkúsàtẹ̀, ó yá, jáde lórúkọ Jésù, jáde ní orúkọ Jésù, jáde ní orúkọ Jésù, ẹ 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 jáde. Ó yá, jáde. Gbogbo èèyàn tí ayé dè mọ́lẹ̀, ní orúkọ Jésù, nínú ipò tó fẹ́ jáde tí ò rí jáde, ọ̀run gbé ọ jáde lọ́wọ́lọ́wọ́ yìí. Àìríkà orí pàwọ́rí ṣáìdà. Gbogbo ẹni tí ayé dè sínú ipò ìbànújẹ́, èyí tó mú ọ sọkún, àìríkà pàwọ́rí ṣáìdà, nínú ipò ìrònú èyí táyé tí ayé rẹ máa, mo pàṣẹ ní orúkọ Jésù, àkókò ti tó fún ìtúsílẹ̀ rẹ, àkókò ti tó fún ìdáǹdè rẹ. It's time for your deliverance. It's time for your liberty. Gbogbo ẹni tí ń sunkún ní ipò tó wà yẹn, màkúbàkúsàtẹ, jáde, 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 óyá, jáde, óyá, jáde, óyá, jáde, óyá, jáde. Gbogbo ẹni tí ayé dè mọ́lẹ̀, ní orúkọ Jésù, gbogbo ibi tó ti ń sọkún yẹn, gbogbo tó ti mọ bó ṣe máa ṣe mọ́ yẹn, ní ìkóríta kò yí ọ tó wà yẹn, màálí pọ́ọ̀lì ṣáìdà, ní orúkọ Olúwa mo tọ̀ yín wá. Màkàlí pọ́ọ̀lì ṣáìdà, ní orúkọ Olúwa mo tọ̀ gbogbo ènìyàn wá. Màtílì ká parúsàtẹ ní marúsàtẹ, gbogbo tí ń dààmú yẹn, ó yẹ gba ìtúsílẹ̀, ẹ gbà, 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 gbà mọ ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, mọ ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀. You are delivered in the name of Jesus. Olúwa kó tú yín sílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀ ní tatatata makapapa sọtọ ripẹtọtọlia ripẹtẹtẹlia. In the name of Jesus, receive your deliverance. Ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀ in the name of Jesus. Mo gbálàsẹ̀ ní gbogbo ipò tó wà tó mú ọ sunkún, ilé bọ́kọ pẹ̀rù sátà, gbogbo tí ayé ti tì ọ́ mọ́lẹ̀, ní orúkọ Jésù, tó mọ bó ṣe jáde, mo wá ní orúkọ Olúwa, in the name of Jesus of Nazareth, orúkọ Jésù, orúkọ Jésù, in the name of Jesus, let there be deliverance now. In Jesus' name we pray.
Amen.
Ìṣòro ò dá láyé o.
It's not good to have problem in life.
Ìdààmú ò dá láyé.
It's not good to you to be one to be confused in life.
Ìdààmú ò dá láyé.
It's not good for one to be troubled or confused in life.
Kéèyàn lé nǹkan títí kò dáa.
Running after something for years is not good.
Kéèyàn wá ọmọ tì kò dáa.
And you not being barrenness or is not good.
Ah, ah, oṣooṣù ní ìbànújẹ́ yẹn.
That barrenness is monthly prayer.
Oṣooṣù ní, àfi téèyàn bá ti gbọ́kàn kó mẹ́gbẹ́.
Unless if you have taken away
Because every month you believe you go, ah, nǹkan kan yóò ṣẹlẹ̀.
Jesus Christ.
Hallelujah.
Amen.
Pé nǹkan á ṣẹlẹ̀.
That something will
Bá sì di o ti di wẹ́kẹ́. Ojú kan ti dèlù káwọn tó dé lẹ́yìn èèyàn, kéèyàn dèlù.
It's not good for one to be in the one so this country.
In the country, ìwọ ló kọ́kọ́ débẹ̀.
You are the first one that is there.
Kó tiẹ̀ kó dé lẹ́yìn náà kò and you are hearing pé ilé máa ti gbà lé.
Even if you come after And you hear that this one has done this, this one has done this.
So ti gbọ́ pé lè ṣe. Nǹkan burú pé kẹ́ ẹjọ́ máa ṣiṣẹ́, you are in your place, working at the same place, kẹ́ ẹ máa jọ ṣiṣẹ́ lọ́fíìsì kan náà.
It's a bad thing for you to be working in the same office
Àǹtí, tẹ bá ń lọ, ẹ jẹ́ gbé mi dání.
And you keep on begging people to carry you every time.
Àwọn yòókù wọn ta àyànyàn wọlé ni.
Everybody comes with his or her car,
Ṣùgbọ́n ìwọ ò rí nǹkan tó
but you don't have anything to point out.
Kò yí nǹkan burúkú nígbà tẹ gbogbo ń jọ gba salary.
It's a bad thing that because all of you are collecting salary,
Ẹ jọ gba owó tó wọlé pápápá.
You all of you are collecting the same thing.
Ẹ jọ jẹ́ kí n ṣe lè rí nǹkan kan yá mi mẹ́ o.
Can you borrow me something?
Òwe kéèyàn máa lọ, ẹ kọ orúkọ mi lẹ̀ o.
Or say, "Put down my name."
Àmàlà ẹ̀bà méjì. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Mo mẹ́ni tó ń tọ́ pé ẹ bọ̀dà Rájí, ẹ tí wàá sanwó. Pé kí list wo ni màmá, list wo lẹ ń sọ? Ẹ ó jẹ́ fùfú méjì ní ọjọ́ 3, ó jẹ́ fùfú méjì, ìyanu.
That is problem.
Ó jẹ́ lẹ̀ ni.
For you to be
Kò yẹ pé mo ti mọ̀, mo mọ̀ dáadáa ni mo ti rí ibi tó ti pọ́n ti ń mark register. Ẹ kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀. Ah, ìyá ni kí náà ń kọ́lẹ̀.
It is poverty.
Ohun tó ń kọ́lẹ̀ fún ọ tó ń bọ̀ ọ̀nà jẹ́.
What they are writing for you that is making to be sorrowful.
Ohun tó ń kọ́lẹ̀ fún ọ tí ayé tó ń bọ̀ ọ̀nà jẹ́.
What they are writing down for you that is sorrowful.
Ọ̀run kò parẹ́ lọ́wọ́ yìí.
God erase it now.
Mo ṣà ń gbóhùn yìí, I don't know why.
I can hear this voice.
Wọṣọ, wọṣọ, wọṣọ. Kò yẹ pé orúkọ ni o, pé ọ̀wọ́ṣọ, ọ̀wọ́ṣọ. I don't know. I keep on hearing. I'm like, mo lọ wọṣọ tí ọ̀wọ́ṣọ gbó. Hallelujah.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ ẹ̀gàn ayé mi lónìí.
You, the problem of my life.
Lónìí mo tọ̀ wá Ọlọ́run.
I have come unto you, Jesus.
O ò ní wò mí ràn.
Do not look at me.
O ò ní jẹ́ kí n sọkún mọ́ lórí ẹ̀.
Don't let me cry over this.
Ẹ sọ ìbànújẹ́ mi dògo.
Turn my problem to joy.
Ẹ mú ẹ̀gàn kúrò nínú ayé mi.
Take away humiliations from my life.
Ẹ sọ ìbànújẹ́ mi di ògo fún mi.
Make my problem to glory.
Ipò àìrọ́kọ àìrọ́mọ àríṣẹ́ ṣe àríwé ìgbélú tí mo wà yìí.
This position I am and not having papers, not having husband.
Ohun tó mú mi sọkún yìí lórí ọmọ mi o.
What is making me to cry over my children?
Ohun tí ò jẹ́ láyọ̀ lórí ọmọ.
What is making me not to have joy?
Gbogbo agbára tí bá mi dúrí ayé mi.
Power dragging Hear the voice of
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ wọlé. Ọ̀run gbè mí níjà. Ọmọ ńlá ní kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tí ń banú àìwọ̀n ẹ̀jẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ pòórá. Ayọ̀ yín wọlé wá ní orúkọ Olúwa ni. Ayọ̀ yín wọlé wá ní orúkọ Olúwa ni. Ẹ gba ayọ̀ yín nínú oṣù yìí. Ẹ gba ayọ̀ yín. Àṣepé kó wọnú ọ̀rọ̀ yín lọ. Gbogbo ẹni tẹ́ ń wọ́ ọmọ, ẹ gba ọmọ. Gbogbo ẹni tó ń wọkọ̀, ọkọ Ọlọ́run wọkọ̀ jáde. Mòkó bakú sata. Gbogbo ẹni tí ń wá àṣeyọrí, ẹ gba àṣeyọrí. Gbogbo ẹni tí ń wá ìbùkún, gbogbo tó ń dààmú ayé yín, kó pòórá o, kó pòórá o, kó pòórá o, kó pòórá o. Ẹ rí ìyanu, ẹ rí ògo, ẹ rí ìyanu, ẹ rí ògo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Hallelujah.
Amen.
Olúwa ní kí n lago aago yẹn ò dẹ̀ sí nítòsí. Wà ní studio, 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 studio. Hallelujah. Bẹ́ẹ̀ ni. Mo fẹ́ máa lago yẹn. Hallelujah. Praise the Lord. Máa etí ẹ kó gbọ́ ayọ̀. You will hear the good news. Ẹ pe orúkọ Jésù. Lord, give me my own testimony in this very month. Kó pọ̀ jù. Ọmọ ló ń béèrè nàbí ọkọ ló ń béèrè? Kò pọ̀ jù lọ́wọ́ Ọlọ́run. Ọmọ ló ń béèrè tàbí ọkọ ló ń béèrè? Kò pọ̀ jù lọ́wọ́ Ọlọ́run.
There's nothing that is too big for God. Is your husband or your children you are looking for?
Gbogbo ohun tó ń béèrè kò pọ̀ jù lọ́wọ́ Ọlọ́run.
Everything you ask for God is not too big for God to answer.
Gbogbo ohun tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run kò pọ̀ jù fún.
Everything you are asking for God is not too much for him.
Ọmọ ni tàbí ọkọ, kò pọ̀ jù fún.
Is he husband or child?
Sọ ohun tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run kò pọ̀ jù fún Ọlọ́run.
Tell him that particular thing you are looking for.
Ọlọ́run yìí alágbára, ó pè é lágbára o.
This God is so powerful.
Èmi máa pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé. Èmi máa pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó yá o, ó ń bẹ́ẹ̀ láyé síbẹ̀ ó ẹni tí pa mí mọ́ tí tó gbé, ẹni tí sùn rárá bọ̀dà tí ẹ gbógun gbàgbára èṣù dé, mo mọ̀ pé Jésù yóò gbà mí. Èmi mọ̀ pé, èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, bàbá ó bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó yá ó bẹ́ẹ̀ láyé síbẹ̀ ó ẹni tí pa mí mọ́ kí tó gbé, ẹni tí sùn rárá bọ̀dà tilẹ̀ gbógun gbàgbára èṣù dé, mo mọ̀ pé Jésù yóò gbà mí. No matter the years that have been troubling your life,
Kò sí bí ayọ́ tó ti ń dá ẹ láàmú sí lè pọ̀ tó.
just believe that God is going to deliver you.
Gbàgbọ́ wípé Ọlọ́run yóò gbà ọ́.
Bí ọ̀tá tilẹ̀ gbógun,
Even when enemy raise up
bí agbára èṣù dè mọ́lẹ̀,
and the agbára èṣù
tí agbára èṣù dè,
and the enemy ties down.
Sọ pé mo mọ̀ pé èmi máa borí.
I know that I'm going to overcome.
Know that you are the one that will have the victory. Ìwọ ló máa borí.
You are going to overcome.
How do you overcome? Báwo ló ṣe máa borí?
How are you going to overcome?
How your victory can be certain.
Bí ìṣẹ́gun ẹ ṣe lè dájú
Stay with God.
ni kó dúró ti Ọlọ́run.
Don't forsake him.
Má fi sílẹ̀.
Tó bá ti dúró ti Olúwa,
Tó bá ti when you stand by him,
ó ní òun ó tún agbára rẹ̀ ṣe.
he said he's going to renew your strength.
Ó fìyẹ́ fò bí idì.
You are going to fly like an eagle.
Ó Ó tó bá dúró tolúwa.
He said when you stand with him, he said he's going to renew your strength.
Ó lóun ó tu agbára rẹ sí. Má jẹ́ kẹ́nìkan tàn pé ibìkan wà ibìkan pé bàbá kan ló máa ṣe, má worry.
Don't let anybody deceive you. That someone will do it.
Kó bá wa jẹ́ gan tó bá já gbogbo ẹ̀ mọ́ ewé ní ewé náà ní gbogbo ẹ̀, ewé àtegbò gbogbo ẹ̀ ni Ọlọ́run lo gbogbo ẹ̀ fún wa ní.
That God uses everything.
Ẹ orúkọ wọn wá pè sí?
What name do they now call?
Orúkọ wọn lọ ewé àtegbò sókè, o lè mú app, there is nothing bad in that. Kò ṣàgbò sí pápá àpà ọ̀pá ẹ̀yìn, hallelujah.
Nothing disturbs you from taking out.
Ọ̀pá ẹ̀yìn, ọ̀pá ẹ̀yìn náà ń ta Nàìjíríà kiri. Ọ̀pá eléyìí ń tọ́pa ẹ̀yìn, gbogbo ń tọ́pa ọ̀pá, hallelujah.
Amen.
There is nothing bad in that. Pé kéèyàn mú app, kó mú kankan kó lò.
Nothing take you stop you from taking out.
I have nothing against it. But ohun tó bá ti jẹ́ orúkọ, remember, orúkọ ló matter.
It's the name that you call on it that matters.
Jésù sọ pé ní orúkọ òun ni.
Jesus says it is in my name.
Orúkọ Olúwa fẹ́ gbẹ̀ ọ́?
What name is now going to save you?
Ọ̀ṣun oúnjẹ rẹ rí ọ̀bàǹtálẹ̀ ojú ẹ.
When you are now making incantation calling on other gods, What name does that bear?
Orúkọ wo ni? O gbọ́dọ̀ fún nǹkan kan kú orúkọ Olúwa.
You must not have something to the name of God.
Orúkọ Olúwa ti tó fún ọ.
The name of God is enough for you.
Orúkọ Jésù ti tó fún mi.
The name of Jesus is enough for you.
Orúkọ lójú àlá, orúkọ Jésù yẹn.
Even in your dream, that name of Jesus is enough.
Orúkọ Jésù.
That name of Jesus
Wọ́n tó máa fi mọ nǹkan tó tí ẹlòmíín ṣe ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí, nǹkan tó máa pè jáde.
is where you are going to know what some people are doing when they are not there, when something happened to them.
Ẹ bẹ́ẹ̀ ló máa mọ̀. Tó bá ti gbọ́ orúkọ Jésù jáde,
That is when you are going to know. That name they call.
Ẹlòmíín, ẹ gbà mí o.
Some people will say, "Save me."
Orúkọ Olúwa ni kó jáde lẹ́nu rẹ̀.
The name of God should come out in your Call the name of Jesus.
Ẹ pé orúkọ Jésù. Olúwa, ní èní ni.
Father, today, No let it be tomorrow.
Má jò di ọ̀la. Ìwọ ogun tó ń dààmú mi.
No this problem facing me.
Níbi tí mo wà yìí.
Where I am,
Pẹ̀lú àṣẹ rẹ mo jáde.
In your authority I come out.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Àṣẹ rẹ mo jáde.
In your authority I come out.
Àṣẹ rẹ mo di ọlọ́mọ.
I become a child.
Àṣẹ rẹ mo di ọlọ́kọ.
I become a In your authority I become a wealthy man.
Àṣẹ rẹ mo di olówó. Àṣẹ rẹ mo di àlà mo ní àlàáfíà.
In your authority I have peace of mind.
Jésù sọ nípa àṣẹ wọn ni.
Jesus
Ó yá, bẹ̀rẹ̀ sí gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ní àṣẹ Olúwa. Gbogbo yín ní orúkọ Jésù. Ẹ̀dá láṣeyọrí. Makali bakusata yẹbọ. Makula bakusata. Láàṣẹ Olúwa. Ọ̀nà àbáyọ́là. Àṣẹ Olúwa. Ilẹ̀kùn ṣí. Àṣẹ Olúwa. Ọ̀nà àbáyọ́là fún ọ. Àṣẹ Olúwa. Ìbùkún dé. Àṣẹ Olúwa. Ní orúkọ Jésù. Ọ̀nà là fún ọ. Ọ̀nà là. Ọ̀nà là. Ọlọ́mọdé ọlọ́mọ o. Ní orúkọ Jésù. Ẹ̀dọ́lọ́mọ. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Agogo ayọ̀ kó dún ní ilé rẹ̀. Makali pọ́ọ̀rì ṣáìdà. Likete likata. Labredo ko perusate. Likete kelia. Ohun rẹ̀ ṣẹlẹ̀ sí ọ. Great thing begin your life. In the name of Jesus. Your doors open. Your doors open. Your doors open. A way out for your life. A way for breakthrough. In the name of Jesus. You are delivered from failure. You are delivered from barrenness. Ogun yẹn pòórá. Ogun yẹn pòórá. Ogun yẹn pòórá. Gbà ìtúsílẹ̀. Gba ìtúsílẹ̀. You are delivered. Gba ìtúsílẹ̀. In Jesus' name we pray.
Amen.
Now ask God for, we still have a few days to go. Today is 24. I think we have few days to go in this month. Now I want you to mention what you need. Mo fẹ́ kẹ́ ẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ fún Ọlọ́run. Ẹ má rò bó ṣe máa ṣe mọ̀ pé
Do not think of how God will do it.
Mọ̀ pé ẹlòmíì ìpìlẹ̀ṣẹ̀ ìyanu yà bẹ̀rẹ̀ lóṣù yìí.
Some people's beginning, great beginning will happen this month.
Torí ẹni tó fẹ́ bímọ ò lè mi rẹ tó lóyún lóṣù tó bímọ lóṣù rí o.
I've not seen someone that
Ọlọ́run gbọ́ngàn ò ṣe ti Jésù bẹ́ẹ̀.
that is pregnant in a day and delivered in that day.
Ah, nǹkan dé Nǹkan dé nù. Jésù Ọlọ́run gbà tó sọ̀kalẹ̀ fún Abraham, ó ní according to the time of life when I will visit you. 9 months, ó sì pé 9 months, ó bí Isaac.
Abraham got his chair for 9 months and he delivered it after 9 months.
So ìpìlẹ̀ ẹlòmíì ṣiṣẹ́ ìyanu rẹ̀ yóò bẹ̀rẹ̀ ní oṣù.
So the foundation of some people's joy will start from this month.
Ìwọ tó apply for anything, magic kò lè ṣe, o lè rí ìwé ìgbélú kan nínú mailbox o. Èmi ò gbọ́ yẹn rí gbà.
If you do not apply for it and you say you have
Wọn orúkọ mi wọ́n kàn lè send green card sí mi. Ọlọ́run lè ṣe, mi sọ pé Ọlọ́run lè ṣe, but it's not a magic, it's a miracle work. Ó lè ṣe bẹ́ẹ̀, but I'm not saying no, but ẹ sọ ohun tẹ́ ẹ̀ ń fẹ́ fún Ọlọ́run.
But tell him that particular thing you are looking for.
Ìwọ náà sọ fún Ọlọ́run.
Tell God,
Even though pé tiẹ̀ náà tẹ pé Ọlọ́run mọ̀ pé àkókò ní tèmi, ṣùgbọ́n mo fẹ́ kó fi ìyanu fún mi sẹ́nu.
I want you to give me miracle.
Even though pé àkókò ní tiẹ̀ tó pé mọ̀ pé it will take process to fulfil my dream for me, ṣùgbọ́n jẹ́ kí èmi náà ní ohun ẹ̀rí ńlá.
Even if it is time. Let You have that great testimony.
Ah, ìwọ Ọlọ́run ìpè.
You the God.
Ó ìwọ Ọlọ́run ìpè.
You the God of our fathers.
O ò sọ fún mi pé ogun kankan ò ní ṣẹ́ o.
You never said there will not be problem that will not be.
O ò sọ fún mi pé ogun kankan ló ò ní ṣẹ́.
You say you never told me that you're not going to conquer any problem.
O ò sọ fún mi pé ogun kankan ló ò lè ṣẹ́.
You are not telling me that anything is impossible.
Pé Olúmídé, tó o bá ti pàdé ogun báyìí o, sá fún eléyìí.
That when you miss this problem, run for this one, run for this one.
Sá fún eléyìí. Ó ṣùgbọ́n tó sọ ni pé ibi tí n bá ti dúró sí o, ó ní ìwọ ó gba iṣẹ́ náà ṣe ni.
What you told me wherever I stand, you say you are going to take control.
Iṣẹ́ ti kàn ẹ́ báyìí.
It's not time for you.
Mo ti dúró síwájú àwọn èèyàn yìí.
I have come unto you.
Gbogbo ogun tí ayé àwọn èèyàn gbé wá.
Every problem that brought unto you.
Màtẹ́lì akasanda liboko peru satatatalia. Ogun náà kó pòórá.
Amen.
Gbogbo tẹ̀ ń sọ yẹn, that very thing that you are going on in your life.
Everything you are declaring right now, may it become possible now.
Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣe báyìí. Ogun yìí oní kàtàlíà bàbá, ẹni tó rọmọ bí kó bẹ̀rẹ̀ sí bímọ.
If you don't have In the name of Jesus.
Ẹni tó lọ́kọ kó rọ́kọ, ẹni tó ń wáṣẹ́ kó ríṣẹ́. Gbogbo tó ń sọ yẹn kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Everything you are saying now.
Let everything they are declaring out of their mouth begin to manifest now. Ó yá, kó jáde, kó jáde, kó jáde. Ire yẹn kó fara, ire yẹn kó fara, ire yẹn kó fara. Bẹ́ẹ̀ ṣe gbọ́ aago yìí, if you can hear this bell, ní orúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Hear good news, hear good news, hear good news, see good news, hear good news, see good news, hear good news. Let good news come to you. No deny, no more delay of your blessing, no more deny, no more delay of your glory. It shall be well with you. In Jesus' name we pray. I release the grace of God upon you right now.
Amen.
I say that be a miracle of God in your life.
Amen.
Thank you, my daddy. I just hear it again.
Mo tún gbọ́ ìkan lẹ́ẹ̀kan sí.
Ìwọ tó wà ní òkùnkùn, ó ti kúrò ńbẹ̀. Olúwa ti mú ẹ kúrò.
If you are in darkness, God has taken you out of that darkness.
Olúwa ti mú ẹ kúrò ní òkùnkùn.
God has taken you out of that darkness.
Olúwa mú ọ kúrò ní òkùnkùn.
God has taken you out of that darkness.
Olúwa mú ayé ẹ kúrò ní òkùnkùn.
God take your life out of that darkness.
Olúwa mú ayé ẹ kúrò ní òkùnkùn.
God take your life out of that darkness.
Fọlọ́runṣọ́. Olúwa mú ayé ẹ kúrò ní òkùnkùn.
For long sure, God has taken you out of that darkness.
Ògo Olúwa yóò sì farahàn láyé ẹ.
Glory of God will show forth from you.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It is so.
Gbogbo tẹ́ sọ lónìí lẹ́ jáde.
Everything you have declared today, it is so.
Kó rí bẹ́ẹ̀ fún yín. Ẹ ká hallelujah mẹ́ta.
Shout three hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah. Olúwa yóò fún ọ lóhun ọpẹ́ o.
God will give you that thing of thanksgiving.
Ohun ọpẹ́ rẹ yóò wà.
That your thanksgiving will come forth.
Olúwa ti ṣàánú fún ọ.
God has bestowed mercy upon you.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It is so.
Láì lórúkọ Jésù Olúwa wa.
Amen.
Let's put in mind that the prayer continue by God's grace tomorrow, on Monday by 12:30.
Ẹ jẹ́ ká mọ̀ pé àdúrà yìí tẹ̀síwájú ní ọ̀la.
And I know the Lord Jehovah God will do great in your life.
Ọlọ́run yóò fún wa ní yóò fún ọ ní ohun tó dára ní ayé rẹ̀.
You will have your testimony this month.
Wà ní ẹ̀rí rẹ̀ ní oṣù yìí.
We have few days to go.
A ní ọjọ́ tó kù kékeré.
Even though if a second kó parí,
Tó bá ṣe kú kíní kó parí.
wàá rí tiẹ̀ mú bẹ̀.
You are able to do your own.
Even though a second pé kó oṣù ìtàn.
Even it remains just a seconds for this month to end.
Wàá rí tiẹ̀ mú bẹ̀.
You are going to fulfill that your own you have God will do it.
Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Torí kò ohun tó béèrè kò pọ̀jù fún.
Because what you have asked is not too And will surely do it.
Á sì ṣe bẹ́ẹ̀ fún ọ. Gbàgbọ́.
Have faith.
Don't doubt in your heart.
Má ní iyèméjì ní ọkàn rẹ.
Gbàgbọ́.
Believe.
And tọ́lọ́run bá ti ṣe, má gbàgbé láti share.
And when God does it, don't forget to
Because by you are sharing it, you are encouraging others.
Because by you sharing it, you are encouraging others.
Because God is blessing you to encourage others.
Ọlọ́run fún ọ ní ìbùkún kó lè mú àwọn èèyàn wá sínú agbo Ìdí ọlọ́tọ́nà fún ọ ní ìbùkún nìyí.
That's the purpose of blessing of God in your life. The blessing of God is not for you alone.
Ìbùkún Ọlọ́run kì í ṣe fún wọn nìkan.
It's for others.
Fún àwọn ẹlòmíràn ní kí àwọn ẹlòmíràn lọ wá sí ọ̀dọ̀ rẹ̀.
For others to come to Him and for others to know Him.
Kí àwọn ènìyàn mìíràn lè mọ̀.
That's why He's blessing you.
Torí ẹ̀ ló ṣe ń fún ọ ní ìbùkún.
Nothing else.
Kì í ṣe nítorí nǹkan mìíràn.
All is all about Him.
It's all about. It's not all about you rather.
It's all about Him.
Okay, fún gbogbo
Ohun gbogbo jẹ́ tiẹ̀. Òun ni, òun ni. Everything is about Him.
Ohun gbogbo jẹ́ tirẹ̀.
So give the glory to Him.
So kó fún ní ògo.
In Jesus' name. Is there any testifier this morning? Yeah, I told you you can call through the You can call through the messenger, or you can flash me on the.
If you want to testify, you can call through.
Let me see. Why am I having this? Okay. So any testifier to God's goodness, please, you can send as a message. You can call, and I know the Lord Jehovah God will do great thing in your life in Jesus' name. And also, I encourage you to be a blessing, support the work of God. Those in America, you can do Zelle, you can do Cash App, you can do those in London or Europe, you can do Santander, you can do PayPal, and what else you can. So you can be a blessing To the work of God. He said, but yes, the Lord Jehovah God will bless you. We need your support to do this. And I know the Lord Jehovah God will do great things in your life. And I know great things will happen for you in Jesus' name. I don't know whether next month, next Saturday is the first week in August, in November. Ẹ jẹ́ ká gbàdúrà fún Nàìjíríà pé kí Ọlọ́run kó wọ orílẹ̀-èdè yẹn lọ, kí agbára àjíǹde kó bà lé wọn. And everybody also use your platform to say kọ́ má jòlé mọ́, kọ́ má jo anything mọ́. Gbogbo nǹkan tó ń jó yẹn títí ra wọn ni wọ́n. Ẹni tí ò ní mọ́tò yóò fẹsẹ̀ rìn dọ́bà. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, kọ́ má jó mọ́. You say it out. They can do whatever they want to do, but jíjó nǹkan yẹn kò dáa. Bíbélì sọ pé ìwọ kò gbúdọ̀ pa ènìyàn, no matter what, no matter. Èèyàn ò gbúdọ̀ gbé ọwọ́ sókè kó pa èèyàn. Ẹ̀mí ẹ̀ ò ní tọwọ́ èèyàn bọ́, ẹ̀mí èèyàn ò sì ní ti ọwọ́ tiẹ̀ bọ́. O ò gbúdọ̀, you should not kill. Ta kò gbúdọ̀ pa, because èèyàn tó bá ti pa ò tó gbé fún èèyàn ò lè dìde mọ́, kò lè dìde mọ́ pátá. Ibi tó le jù nìyẹn. Tó bá ti péyàn bá ti kú, kò ṣeé jí mọ́. Ẹ bá ń jí, ẹ bá ń jí, à níbo ó ti lọ́nu. Òun ló sọ pé má dán wò, torí pé tó bá dán wò, ó ò lè dá padà. Àfi Jésù nìkan ló pa èyí tó gbẹ. Ó ní, "I lay it down." Jésù ó ní, "I lay it down." Nobody took it away from him. Nobody. He laid that life down and he took it himself. He laid it down, ó sì mú padà. Hallelujah. "Destroy this temple and I will raise it up again." And he did. Àfihàn nìkan. Ẹ sọ fún gbogbo yẹn kí àlàáfíà kó wọ. Use that platform. Kọ́ má jó nǹkan mọ́. Gbogbo yẹn tó ń jó yẹn, tó ń ba bọ́ọ̀sì jẹ́, tó ń ba gbogbo yẹn, kò ń ṣe wọ́n jọ. Àwọn iṣẹ́ kan ti bọ́ lọ́wọ́ àwọn kan nìyẹn. Ẹ ká porúkọ àlàáfíà kó wọ orílẹ̀-èdè, kọ́lọ́run kó wọnú ìjọba lọ. Ẹ̀mí ìfẹ́, ẹ̀wọ̀n oúnjẹ tó kó, ẹ̀mí ìfẹ́ kó wọnú ìjọba lọ láti lè ní ìfẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè. Kò dẹ̀ sẹ́ni tí ò ní give account ẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo ẹni tí ẹni tọ́lọ́run fi sípò á give account ẹ̀. Ẹ ká sọ fún Jésù kí ẹ̀mí ìfẹ́ kó wọnú orílẹ̀-èdè yẹn lọ, kọ́lọ́run kó gbàkóso ìjọba Nàìjíríà, kí Nàìjíríà má ṣe dàrú o. Ẹ má béèrè fógun, ogun ò dá o, ìbọn ò dá létí o, ìbọn ò dá o. Ẹlòmíì ò tí ì gbọ́bọ̀n rí, wọn yìnbọn lẹ́gbẹ̀ẹ́ rí. Ìbọn ò dá o. Tó bá gbọ́ èrò ìbọn lẹ́gbẹ̀ẹ́ gangan, o ò ní fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, ìbọn ò dá. Lórúkọ ogun ò gbúdọ̀ ṣẹlẹ̀, ogun ò gbúdọ̀ ṣẹlẹ̀. Kálàáfíà Jésù kó jọba ní orúkọ. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ dàrú, kó má dàrú. Olúwa tutù. Ẹ má jẹ́, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ dojú kú. Àwọn olófẹ́ forí ko ẹni tí àwọn tí ilé wọn, àwọn tí nǹkan bà, àwọn ọmọ tí nǹkan bà yẹn, àwọn òbí wọn ló mọ̀. Ẹlòmíì ṣe gbà tó kúrò tán, gbà tó bá, "There's a news in Nigeria, there's a news in Nigeria." Òmú àmàlà nígbà tó sọ pé gbogbo news, ẹlòmíì tún mú àmàlà ya kí ní bá ń ro àmàlà pápápá, ó gbá àmàlà hánu, ó jẹ tiẹ̀ tán. Bọ́ tí ẹni tí nǹkan ṣe lé wọn, àmàlà kàkí ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ ta ló fẹ́ forí ko? Ẹ̀ ta ló? Ẹ jẹ́ ká pe Jésù, àlàáfíà kó jọba, ẹ kíbi má ṣe ṣẹlẹ̀. The Lord Jehovah got absolute control in that nation and the nation of the world. America no. Olúwa, if you are living in America, gbàdúrà fún America. If you are living in London, gbàdúrà fún London. Ibẹ̀ tó ń gbé náà ò gbúdọ̀ bàjẹ́. Lórúkọ Jésù, kò gbúdọ̀ bàjẹ́. Lórúkọ Jésù, àlàáfíà kó jọba. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run tún Nàìjíríà ṣe. Olúwa tún orílẹ̀-èdè yẹn ṣe. Olúwa tún Nàìjíríà ṣe. Gbàjọba orílẹ̀-èdè Nàìjíríà, kó má bàjẹ́, kó má dàrú. Gbogbo àwọn ọ̀jọba, Olúwa wọnú ọkàn wọn lọ. Àlàáfíà kó padà síbẹ̀ o. Àìsàn tó ń jà ránran yìí, lórúkọ Jésù, kò ní jà wọlé ẹ̀. Kòrónà ò ní rí gbé ẹgbẹ́ lulẹ̀. Ó ń jà ní ó ní àjàkálẹ̀, kò ní wọlé wa, kò ní òsùnmọ́ ọ̀dọ̀ wa. Kòrónà á bá gbogbo àìsàn yìí wí. Gbogbo ẹni tó ń ṣàìsàn kó sàn. Gbogbo ẹni tó wà lọ́sípítù, kó Olúwa kó gbé wọn dìde. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. N fẹ́ fò kí hallelujah pé Olúwa, mo dúpẹ́ kó fojú àánú wò mí. Say, "Lord, I thank you that you have bestowed on me your mercy." Ẹ sọ pé Olúwa, mo dúpẹ́ kó fojú àánú wò mí. Sọ bẹ́ẹ̀, Olúwa, mo dúpẹ́ ó fojú àánú wò mí. Sọ bẹ́ẹ̀ jáde, sọ, say it out of your mouth. The Lord have visited you with his mercy. Olúwa, mo dúpẹ́ o, o ti fi ojú àánú wò mí. Wàá dẹ̀ rí bẹ́ẹ̀ o. Sọ bẹ́ẹ̀ jáde, sọ sọ àrò àṣẹ ní. Olúwa, mo dúpẹ́ pé o fi ojú àánú wò mí. Olúwa, mo dúpẹ́ pé o ti fi ojú àánú wo ayé mi o. Dúpẹ́ bẹ́ẹ̀, thank him. Wàá sì rí ojú àánú yẹn á ṣẹlẹ̀.
Ìyanu á sì ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín. Thank you for coming and thank you for being here. God bless you. See you on Monday by 12:30 a.m. Eastern Time. God bless you. Bye bye. Agbára Ọlọ́run wọnú omi ẹ lọ, omi ẹ sàn, ó mú ìyanu wá, mú ìwòsàn wá bọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Bye bye. Wọ́n nípa tagbára Wọ́n tó ní gbogbo.
That is mighty in power.